Kú wájú o. Yeah. Gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi, everybody, mo kí gbogbo wa o. A kú ọjọ́ mẹ́ta, a lè kú weekend, a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Báwo ni weather lọ́dọ̀ wa o? Ọ̀dọ̀ tiwa níbí báyìí, òòrùn dàbí ẹni pé ó mú díẹ̀ ni o, òjò ti rọ̀ kọjá. But I greet everybody and you are welcome to today's meeting. Okay, it's the 167th Town Hall meeting of the Yoruba Nation Global Directorate. I greet every one of us in the name of the Lord, and I welcome us to this meeting. So a máa bẹ̀rẹ̀, a máa ṣí ìpàdé nígbà tí a máa kọ National Anthem of the Yoruba Nation. Ẹ bá wa gbé orin Yorùbá Nation sí o.
Newly formed Oduduwa Nation.
Ẹ ṣeun púpọ̀.
If you're timing
Ohun tó kàn náà ni Directorate montage, kí Barrister bá wa gbé sí ojú ìwòran wa. Lẹ́yìn náà, arákùnrin Kọ́ládé Thomas, ẹ̀yin lẹ máa ka news update fún wa.
And you never put money down, you never get credit checked, you don't need any prior experience or qualifications in order
Bá a bímọ nílé olówó, oyè ò lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ó lè rìnrìn ọlọ́lá, kó rìn yan fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí ńlẹ̀ Yorùbá yẹ kó mọ tì fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kùndélẹ̀, tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn ibi tó ṣe é mú yangàn tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfall, kẹ́ ẹ tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdànrè Hill nínú Odò ńkọ́, àtòkè Olúmọ lẹ́gbàá Aláké. Nání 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 ohun anílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́, kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà, ìṣe, ìtàn, ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá, tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú, ojúde rẹ̀ ò ní wú koríko. Àìsí Bẹ́ẹ̀ sì láì bá wọn dá sí i, wọ́n pín kò kàn mí, onítọ̀hún ò yọjú síbẹ̀ ní. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ Sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà, tàbí kó o darapọ̀ lórí Zoom. Fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀" ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí: yorubanationglobal.d@gmail.com. Ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube. Oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, tó nímọ̀, tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ wọn bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́, ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ Àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. Kéku lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í fárí lẹ́yìn olórí. Ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun o, Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde.
Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas for the news update.
Thank you, Sister Aláwùmí Pátá. Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ kújọ́ mẹ́ta.
You're welcome.
Yes, oh, ẹ káàbọ̀.
Yes, sir.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tá a bá wà o. Èmi Kọ́ládé ni o, on behalf of Yoruba Nations Global Directorate. We are reading the news of 167 update of the Yoruba Nation Global Directorate news in our Yoruba land. You are welcome to 167 news update of the Yoruba Global Directorate. We are happy to see you all. The Yoruba Global Directorate has observed that unless we approach the issue of Yoruba self-determination with trust, truth, and honesty, our clamor may turn out to be a motion without a movement. This conclusion became inevitable in view of the lack of truth, not just among self-determinationists, but even among traditional security setups, that our people have reposed their trust. The Yoruba Nation Global Directorate urges those in charge of security to show honesty and dedication, as these values are sacred to attaining the so-called independence. Moving on, the Yoruba Nation Global Directorate calls on families and communities whose lands have been encroached upon by unknown persons in the forest in Yoruba land to dislodge them immediately. As we are all aware, land belonging to families and individuals by Yoruba customary law and culture. Thus, land are being occupied by unknown persons. Each community must mobilize and ensure that groups or individuals are seen off beyond the borders of Yoruba land. This call becomes necessary in view of the illegal trespass by foreigners who are all intent on snatching indigenous lands from their owners in Yoruba land. They do this with intimidation, harassment, raping, killing of the landowners. The state and federal government may be failing in their duties in this respect. The Nigerian police appear not to have been fair in addressing these cases. This necessitated our call for individuals and communities to defend themselves. It must be noted that there are no vacant lands in Yoruba land. I repeat, it must be noted that there are no vacant lands in Yoruba land. Finally, there is need to advise our people to stop selling lands to foreigners. Even giving them land to use freely is no longer a good idea. Let us be warned. That was the news update. I am Kolade Thomas. Oòduà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Ẹ ṣeun púpọ̀.
Thank you.
Yes, sir.
Yeah.
Ìròyìn náà òun ni a ti gbọ́ yẹn. Bó tilẹ̀ jẹ́ èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kà á.
Mọ̀ pé gbogbo wa ni ó yé nǹkan tí wọ́n kà síta yẹn. Ṣùgbọ́n a máa tẹ̀síwájú. Tó kàn tí a máa ni wọ́n fẹ́ fi fídíò Àwa Làgbà ni wọ́n fẹ́ fi hàn wá.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ, àwa làgbà.
Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ odù tó dá ìwà, ẹ fura o. Ìfura lóògùn àgbà. Pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, bónílé ò bá fura olè ó kó. Ogun àwítẹ́lẹ̀ kí parọ́ tó bá gbọ́. Ọmọ Yorùbá, ikú tó mọ̀ ń pọ́njú gba ẹni, òwe ló ń pa fún ni. Ẹ dìde tẹ̀sọ́ tẹ̀sọ́, ẹ dìde tọlógun tọlógun, ẹ jí gìrì. Ìgbàgbọ́ òkè àmọ́ sọ̀rọ̀ ilé bàbá wa. Ọmọ Oòduà, ẹ dìde bí alágbára. Ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́. Ẹ jẹ́ ká wá ohun agbára àwọn baba ńlá wa, ká dira wa lámùrè. Ṣé àìrìnjìnà lára búkẹ́ ọ̀kẹ́rẹ́? Bàbá rìn jìnnà dáadáa, àkànbí tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyẹ́ jẹun. Bẹ́ẹ̀ ìwákùwà là wá ń tó bá sọnù. Ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè. Kí kálukú yà tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú. Ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò, abúlé àti olúùlú wa. Gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o. Nítorí àtòkèrè lolójú jíjìn tí mẹ́kún sùn. Igi gogoro má sì gúnmi lójú, àtòkèrè láti wò ó. Ọmọ Oòduà, olè òní jà wá, bẹ́ẹ̀ lógun òní kó wa lẹ́rù lọ o. Kẹkùlé ó gbọ́ kó sọ fún toko, kádò ó gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí, nínú ewu nílùú wà o. Gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa. Ó ti yá o, ọmọ Yorùbá, omi gbọ́nà ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké. Ẹjẹ́ jígìrì ká wá wọ̀rọ̀ kọfí sàdá kó tó pẹ́ o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà.
Ẹ ṣeun pọ̀. Ẹ ṣé fún fídíò tí ẹ fi hàn wá yẹn. Èròǹgbà wa náà ni wípé àwọn tí ó yẹ kí wọ́n gbọ́, wọ́n á gbọ́, pàápàá àwọn èèyàn wa tí wọ́n wà nílé. Ohun tó yẹ kí wọ́n ṣe á túbọ̀ yé wọn sí láti ṣe. Ẹ ṣé gan ni fún fídíò yẹn. Mo kí wa kú ìjókòó láti ẹ̀ẹ̀kan. Kò ní sú wa o, kò ní rẹ̀ wá, tí Elédùà á fi dá wa lóhùn ohun tí à ń béèrè fún. Ṣùgbọ́n a máa tẹ̀síwájú nínú ìpàdé yìí. Mo fẹ́ pe arákùnrin Kọ́ládé lẹ́ẹ̀kan sí i, kí wọ́n bá wa sọ̀rọ̀ ráńpẹ́ nípa ètò owó. Àwọn náà wà ní charge ọ̀rọ̀ owó Yorùbá Nation ní Yorùbá Nation Global Directorate. So wọ́n á bá wa sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀.
Thank you very much once again. Ẹ káàbọ̀ o. Mo ní kí n tún bá yín sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ yìí ni pé bí ẹ ṣe ń fi owó ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó dilẹ̀ o.
I'm here. If you wanna.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Is that song talking? Okay. Yeah. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a need ìrànlọ́wọ́ yín gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ pẹ̀lú owó dídá tá a fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo ẹ̀ náà ń rí ní Yorùbá land. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó wọ̀. Kẹjọ kẹ máa ràn wá lọ́wọ́, bó jẹ́ sterling, bó jẹ́ pọ́n 5 ni, bó jẹ́ pọ́n 10 ni, bó jẹ́ $5, bó jẹ́ $10, bó jẹ́ €5 ni o, €10, kò sí nǹkan tó kéré jù. Kò dẹ́ ṣe pé àwa kówó jẹ níbí báyìí, àwa ò kí ń kówó jẹ o. Ẹni owó tá a bá ná, ó ní àwọn tó máa bọwọ́ lù pé à ó dáa pé kẹ́ lu ọwọ́ báyìí. A kàn ní mú owó, èmi ò kàn lè sọ fún wọn pé à kàn send owó báyìí. Kán tó send owó yẹn, ó ní gbogbo ibi tí Ó máa lọ ní organization wa, tó máa ṣe tó máa wò ó pé, ah, bóyá owó yìí tọ́ láti ná àbí kò tọ́ láti ná. Tó bá tọ́ láti ná, àwọn committee, mi ò rántí bí ṣe máa pè Yorùbá, committee yẹn náà máa jókòó, náà máa wò ó pé, ah, owó yẹn ó tọ́ láti ná. Tí ò bá tọ́ láti ná, à ní ná owó yẹn. Kò ń ṣe pé èèyàn kan ló ń decide bá ṣe máa ná owó, nítorí owó tẹ́ dá fún wa ni, owó iṣẹ́ tẹ̀dẹ̀ ti ṣe ni, iṣẹ́ tẹ́ fi ń ràn wá lọ́wọ́. Ọlọ́run ò ní gbaṣẹ́ yẹn lọ́wọ́ yín o. Bí tẹ̀dẹ̀ tí mú, ẹ máa rí ná ní gbogbo ìgbà. Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Health tẹ̀dẹ̀ fi ń ṣiṣẹ́, Ọlọ́run á máa fún yín ní okun láti ṣiṣẹ́ yẹn dáadáa, láti ràn wá lọ́wọ́, nítorí a need láti ṣiṣẹ́ gan nílẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a need ìrànlọ́wọ́ yín o. Ẹ má gbàgbé wa o. Tẹ bá ti ń ra snack, tẹ́ ń ra kínní, ẹ máa make sure pé bóyá bíi $2 àbí $1, ẹ mú pamọ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀ láti fi fún wa, láti fi ṣe ilẹ̀ Yorùbá o. Ẹ ṣé o, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ṣé gan ni. Thank you, Mrs. Apata.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Kọ́ládé, fún ìyànjú tẹ́ ẹ gbà wá lórí bá a ṣe lè ran orílẹ̀-èdè wa lọ́wọ́ pẹ̀lú owó. Òun náà ni a ti gbọ́ yẹn o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ní agbára Elédùmarè. Ohun tí ó sì ń jẹ wá lọ́kàn, òun náà ni kí a lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká lè ṣe ìjọba ara wa, kí àwa náà lè fi ẹ̀dọ̀ lérí òróǹro nínú ayé yìí kó tó di pé a lọ bá Elédùmarè nílé, kí ká nílẹ̀ wa láì máa bẹ̀rù pé, àbí wọ́n máa gé mi lórí, àbí wọ́n máa gé mi lọ́rùn, àbí wọ́n á tiẹ̀ gba oko mi, àbí wọ́n á tún pa mí lérí pé mo ní kẹ́ ẹ kúrò lórí ilẹ̀ ti tèmi. Kí ọkàn wa lè balẹ̀, kí ọkàn àwọn ọmọ wa lẹ́yìn wa kó lè balẹ̀ ní ilẹ̀ tí Ọlọ́run jogún fún wa. Òun náà ni gbogbo ìlàkàkà tá à ń ṣe. Òun ló mú ìpàdé yìí wá, òun ló mú ká máa jíròrò. Ṣùgbọ́n owó ó ṣe pàtàkì nínú nǹkan, even fún personal life wa, àwa náà mọ̀ pé owó ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣùgbọ́n nínú bọ́lọ́run ṣe gbà á fún wa, bóyá ó pọ̀ àbí ó kéré lásìkò yìí, ká má gbàgbé ohun tí à ń lépa. Òun náà ni a fi ń sọ wípé kí ẹ túbọ̀ máa ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ owó, kí n tí a ní lọ́kàn láti ṣe fún àwọn èèyàn wa kí ó lè ṣeé ṣe. Elédùmarè á máa ràn wá lọ́wọ́, á máa sọ agbára wa dọ̀tun. A máa tẹ̀síwájú pé the directorate's director ní ọ̀rọ̀ ìyànjú ráńpẹ́ fún wa. Àwọn náà ni ọmọbabìnrin Adéọlá Àtayérọlá mi jùlọ. Màmá, over to you.
Yes, ẹ ṣé gan ni. Ṣé ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Yeah, ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo fẹ́ kí gbogbo wa pé a tún káàbọ̀ sí orí meeting wa lénìí. Ẹ ṣé gan ni pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa, ìyá wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa tẹ́ tún fi owó ránṣẹ́ sí wa, tẹ́ fi ń support wa in one way or the other. A gbàdúrà pé Ọlọ́run Olódùmarè á bùkún yín ní ọ̀pọ̀lọpọ̀. A tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tì wá lẹ́yìn, tẹ́ ń encourage wa in one way or the other. Just like nǹkan tí olóòtú wa sọ, ìyẹn Mrs. Àpáta, wọ́n ní ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ jẹ́ ká continue. Olódùmarè ò ní dójú tì wá o, ẹ ṣé gan. Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin panelist wa tí ẹ máa gbà wá níyànjú lénìí. Mo tún máa tún yá ọ̀rọ̀ màmá wa náà lò, wọ́n ní ọpọlọ yín ò ní jọba o, ó dẹ̀ ní tiwa, àwa náà dẹ̀ máa farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì nínú nǹkan tẹ́ bá bá wa sọ lénìí. Ẹ ṣé gan ni. Over to you, ma.
Yes, ma. Ráńpẹ́ ṣókí ni ọbẹ̀ oge ni màá fi rọ yìí. Thank you very much, ma'am. Nígbà tí a ò rí.
Right. I mean, yeah.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá wa mute àwọn ọ̀rọ̀ tó ń jáde yẹn ká lè gbọ́ ara wa yé? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú fúnra ara wa ní ọ̀dẹ̀ wa pé ká fi ìṣẹ́jú kan máa wo bí wọ́n ń pè ní mute button. Ẹ̀hẹ́n. So ó ṣeé ṣe by mistake kí kinní yẹn kó túra ẹ lẹ̀, kó máa gbọ́ ọ̀rọ̀ tí à ń sọ tí ò yẹ kí, tí ò wà fún public. So ẹ jọ̀ọ́, let's endeavour to do that, tàbí kí àwọn secretariat kan bá wa make sure pé wọ́n mute àwọn tí a ti fún ní àǹfààní láti gbóhùn sáfẹ́fẹ́. Nǹkan tí ó kàn náà tá a máa ṣe náà ni mo máa pe Barrister Odùmọ̀ṣù. Wọ́n fẹ́ ṣe àfihàn àwọn panelist wa fún tòní. Mo gbàgbọ́ wípé wọ́n ti wà ní ìkàlẹ̀. So wọ́n bá dẹ̀ ti ṣe àfihàn wọn, àwọn náà máa tún máa bá wọn fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ìbéèrè ọlọ́kan-ò-jọ̀kan tí wọ́n á máa béèrè lọ́wọ́ wọn tí wọ́n sì máa fi dá wa lóhùn. So Barrister Odùmọ̀ṣù, ẹ̀yin ló kàn o.
Ẹ ṣeun. Inú mi dùn ìpàdé nílé mi. Tó ẹ wọ́n ti ní ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ká ṣe ní kí á kọ́ mọ́ torí àsìkò àròjọ́mú solókùn. Ẹni àkọ́kọ́ tí mo máa kọ́ pè fún nínú àwọn panel ìpàdé ní ìyá wa Mrs. Sandra Popoola. Mrs. Popoola. You are welcome, ma. Ẹ mute o, ẹ wà muted.
Ẹ káàsán, yeah, ẹ káàsán.
Ẹ rà mà. A kú pàdé.
Àwa nìyẹn, thank you.
Ẹnì kejì tí mo máa pè náà ni ìyálóde wa, Mrs. Yẹmisí Fádáhùnsí Ògúnlànà. Mi wá mọ, mi mọ Mrs. Fádáhùnsí Ògúnlànà. Mi mọ, ṣé ẹ̀yin lẹ lo Victoria? Sister Yẹmisí, ṣé ẹ̀yin lẹ lo Victoria? Kí má lọ highlight ẹni ẹlẹ́ni o. Okay. Anyway, ẹni kẹta tí máa tún pè ní brother wa, arákùnrin Samson Adémóyè, the Àmọ̀tẹ́kùn himself. Muted, sir.
Ẹ kú ijọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò náà.
Ṣàlàáfíà lẹ wà? Ẹ má bínú fún mi o.
Adúpẹ́.
Ìtọ̀hún yẹn pọ̀ ju ìsàlẹ̀ yìí báyìí lọ díẹ̀ ní
Ẹ tá ẹ mú nǹkan wá.
Àmú ó tẹ̀ pọ̀ dáadáa. Àlàáfíà lọ́hùn.
Ẹ mo máa fẹ́ pé àwọn bàbá wa náà, Dr. Bíyì Oyèfúlẹ̀.
Ẹ
Kó àbúrò lórí ètò náà.
Jókòó gbogbo ilé, Barrister, ẹ káàsán lọ́dọ̀ yín o.
Ẹ rọra sà. Ẹ kú ojúmọ́ lọ́hùn.
Àwa nìyẹn o.
Sister Yẹmisí, ṣe ti wà ń bẹ̀? Mi ò rí yín o. Bóyá kẹ́ ẹ bá ti sọ̀rọ̀, màá rí yín, ẹ jọ̀ọ́. Ok, bóyá wọn tí wọlé. Ok. Yes. Ẹ ṣeun, ẹ ṣeun mà. Ẹ gẹ́gẹ́ bí topic wa ṣe lọ ilé, ṣé lóòótọ́ ni èpè máa ń jà? Ṣé lóòótọ́ lè pé tiẹ̀ wọ̀? And ṣé lóòótọ́ lè pé dẹ̀ máa ń jà? Mo mọ̀ pé Ọmọ Yorùbá tó máa ní, kò sọ́mọ Yorùbá tó máa ní kò sí èpè, ṣùgbọ́n èpè wà, èpè dẹ̀ máa ń jà, ṣùgbọ́n ó lójú ìgbà tí èpè máa ń jà. So lẹ́yìn àwa kẹbẹ́ wa ọ̀rọ̀ náà palẹ̀ àwọn bóyá
Bẹ́ẹ̀ ló iná ìmọ̀.
Yorùbá bóyá èpè tí wọ́n ti ṣẹ́ láyé àtijọ́ tí Aláàfin
Ibi plug tó fi plug rárá gbé pamọ́ síbi tí mo gbé kàn mí sí padà o.
Ní.
Mo bá fẹ́ kí fi ṣọ̀pọ̀nà sí orí ẹ̀ka.
Nínú.
Ẹ jọ̀ọ́, ẹ ní kí ìyálòde, ẹ jọ̀ọ́, ẹ tan kámẹ́rà yín, Sister Yẹmisí.
Eré ọ̀rọ̀ ta fẹ́ sọ ni wípé ǹjẹ́ òtítọ́ ni èpè Aláàfin Àwùlẹ̀ pé ó ja ìran Yorùbá? Tá a bá wo gbogbo nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀rí rúdurùdu rádaràda. So eléyìí máa ronú wípé ṣé lóòótọ́ ni la ṣe níwẹ̀ẹ́ lénìí ńkọ́. A fẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n kan bá wa wo ọ̀rọ̀ yẹn, kan bá yànnà náà ẹ̀ láti rí wípé gbogbo nǹkan tí ó ń kì í ṣe pé ọ̀rọ̀ yìí tó sẹ́yìn ló ṣe ń jà dẹ̀ jóun ni kí ni lórí ẹ̀. Torí ẹ̀ màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ brother mi Samuela Ẹkùn. Ǹjẹ́ ẹ lè lóye nípa adé mélòó ló wà láti dígí Odùduwà? Ǹjẹ́ ẹ sì lè rán?
Now, question tẹ́ la yẹ kò tẹ̀ within the scope rárá. But fortunately, ilé ayé life generally education wọ́n yóò flag election wọ́n á happen láti wà nínú meeting kan tí wọ́n ti gbé design kan jáde. Wọ́n wá kó stars, wọ́n wá nípa àpèsè pa kan wípé báwo la ṣe sí. Ordinarily everything wà okay pẹ̀lú flag yẹn, but explain it, colours tó wà níbẹ̀, kí ló wà níbẹ̀ fún àti nǹkan kan. By the time tí wọ́n máa fi explain ẹ̀, tá máa gbé ló wá di pé àwọn stars bí stars mẹ́ta mẹ́fà náà ti wọ́n lè ṣe symbolism stars yẹn, ló wá di pé wọ́n ń sọ fún wa pé I represent wọ́n rí sọ bàtà jò pé star yẹn láti ní meaning. Ẹ má kàn fi stars á láti explain picture in a way, everything kọ̀ọ̀kan symbolism. So reject design based stars wípé ní láti later on làwọn sọ pé each star represents each major ní ilẹ̀ Yorùbá. Wọ́n fi wá change it thing bí èmi ṣe mọ̀ wípé major king bá sí nìyẹn. Ordinarily mi ò mọ̀. Bí ṣe lọ kí n kà wọ́n sìn, màá kàn mú kọ̀ọ̀kan from each state ní that and that's the main reason. So the only way to money. Ẹ ṣeun.
Ẹ̀wẹ̀ wẹ̀, ó dàbí pé ẹ dáhùn ìbéèrè mi, ṣùgbọ́n mo mọ̀ pé Dr. Oyefule wọ́n máa bá wa dá sí i. Dr.
Tẹ́ bá ti kọ́kọ́ ṣe nìyẹn.
Oyefule.
Yìí tẹ́ bá ti kọ́kọ́ ṣe nìyẹn.
No, àmì torí pé mo fẹ́ kí Dr. Oyefule kan sọ̀rọ̀ nípa, kan lọ sáwọn ibì kan nípa ìtàn yẹn ni ò jẹ́ kí n pè wọ́n ní alákọ̀ọ́kọ́, but máa pè wọ́n sìn. Ẹ lè unmute ara yín sà. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ta ni Aláàfin Àwùlẹ̀, ta ni gan-an ló dé tó fi tí ọ̀rọ̀ ẹ̀ fi jẹ́ gbọ̀ngbọ̀n ní ilẹ̀ Yorùbá? Why is it so important? Was it so important in Yorùbá history?
Ok. Ọ ẹ kú ìjókòó. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín sà.
Àwùlẹ̀, Aláàfin Àwùlẹ̀ jẹ́ ọmọ Aláàfin Abíọ́dún. Aláàfin Abíọ́dún, tá a bá dẹ̀ rántí, òun ló conquer Bashorun Gaa. Abiodun, Aláàfin Abiodun was a very, very popular king. Ó enrich Ọ̀yọ́ Empire gan tí ìròyìn Ọ̀yọ́ Empire lọ far and wide. But tradition ni o, rumour ni o, had it ni pé ọmọ ẹ̀ Aólẹ̀ ló pa. So ìgbà tí Aólẹ̀ pa, Aólẹ̀ ascend to the throne ní 1789. Ó dẹ̀ wà gẹ́gẹ́ bí Aláàfin di ìgbà tí combination of Unmute yourself.
Ẹ ṣeun sà. Ẹ mo fẹ́ bèèrè lọ Mrs. Pópóọlá pé ǹjẹ́ ẹ lè sọ nípa ipò tí Aláàfin Awólẹ̀ yìí tó jẹ́ tó wà nínú àwọn ọmọ Odùduwà?
Ó dàbí ẹni pé ẹ ń béèrè history lọ́dọ̀
Physicist.
Exactly. So
Mo mọ̀ pé Dr. Ìfúlẹ̀ wọn á ràn wá lọ́wọ́ ń bẹ̀.
Àwọn gangan ni mo ń dúró de ẹni tí mo ti ní lọ́wọ́, mo ní ìwé lọ́wọ́. Kí lẹ rò pé mo wá ṣe? Èmi wá kọ̀ọ̀kan ni èmi.
So, okay.
Bàbá ló yẹ kẹ́ bèrè question lọ́wọ́ wọn.
Ó yá, Dr. Ìfúlẹ̀, ràn wá lọ́wọ́.
Ok, gẹ́gẹ́ bí ìtàn ti sọ fún wa, Àwọlẹ̀ tó jẹ́ ọmọ Abíọ́dún, ó go back, àwọn ancestors ẹ̀ go back títí di ọ̀dọ̀ Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn àbí Ọ̀rànyàn ni one of the children, and so àwọn kan dẹ̀ tún sọ pé ó jẹ́ one of the grandchildren of Ọ̀rànyàn, of Odùduwà. So gbogbo àwọn authorities náà wà conflicted nípa bó ti jẹ́. Àwọn kan ní pé is the ọmọ Ọ̀rànyàn, ọmọ Odùduwà ni o. Àwọn kan ní pé Ọ̀kànbí ló bí, pé Ọ̀kànbí yẹn nìkan ni ọmọ tí Odùduwà bí, pé àwọn ọba yòókù, ọba aládé yòókù, wọ́n á jẹ́ ọmọ Ọ̀kànbí, which theoretically that make wọn grandchildren of Odùduwà. But going to Ọ̀rànyàn, a rántí pé òun ni ló start ọbaship of Benin, ilẹ̀ ìbínú. Ìgbà tó kúrò níbẹ̀ ni ó fi ọmọ Ewéká síbẹ̀, ọwọ́ mẹ́ka. So ìgbà tó wá padà wá sílé Ifẹ̀ tó kúrò ní Benin, kò sáyè fún wọn là gbọ́, nítorí pé ẹlòmíì wà lórí ipò Odùduwà, ọ̀ ó dẹ̀ lè jẹ́ ipò bàbá Ọ̀kànbí, tábà máa believe the other type or other story. So ìgbà tí kò sí àyè fún wọn ní Ilé Ifẹ̀ ló wá go north west títí ó fi dé ibì kan tí ilẹ̀ ti yọ̀. Ifá dẹ̀ sọ fún pé ibi tí ilẹ̀ bá ti yọ̀ ni kó dúró sí. So ó dúró sí Ọ̀yọ́, ìyẹn ní Ọ̀yọ́ ilé tó tún wá ń pè ní Ọ̀yọ́ Kàtúngà. Ká má gbàgbé pé Ọ̀yọ́ pé oríṣiríṣi. So ló dúró síbẹ̀. One of his descendants ní Awólẹ̀ tá a sọ ń pẹ́ yìí.
Ẹ ṣeun, olóòtú. Ah, mo ní olóòtú, ẹ ṣeun sà. Ṣe mọ̀ pé Ọ̀yọ́ gangan wà, and Ọ̀yọ́ nìkan kọ́ ní Yorùbá. Later later ní Ọ̀yọ́ bá di ilẹ̀ Yorùbá. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ń sìn pé ṣé gbogbo ọmọ Yorùbá ní Aláàfin Awólẹ̀ yìí ló ṣẹ́ ìpè fún ni, àbí just the nucleus Ọ̀yọ́ Empire then ni èpè ẹ̀yẹn mọ. How do we interpret that?
Ta lẹ ń béèrè question lọ́wọ́ ẹ̀? Ṣé èmi ni?
Anybody ló lè dáhùn, sir. Anybody tó bá lè dáhùn.
Inú mi dùn, mo lè answer question yẹn o, tẹ́ bá allow mi.
Ẹ go ahead.
Pé à ń pe ara wa ní Ọ̀yọ́ or ní Yorùbá, it's a very recent event. Ọ̀yọ́ láyé àtijọ́ náà máa ń pè ní Yorùbá. Mo dẹ̀ ní personal experience about 20 years ago, 25 years ago, tí mò ń travel láti Èkó. Mo rò pé plane yẹn dúró ní, mi ò rántí ibi tó ti dúró, but obìnrin kan tó ní ìlà Ọ̀yọ́ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ó ń sọ French sí àwọn èèyàn kan on the other side. Ó dẹ̀ wà very fluent in French, so mo mọ̀ pé one of the francophone countries ní láti wá. So ìgbà tó settle dáadáa tó ṣá, ó kí mi, èmi kì í. Mo wá wo ìlà ojú ẹ̀ yẹn. This was a probably, I mean, she probably was in her 60s. Ìlà yẹn wá mú ojú ẹ̀ fine gan ni. So mo á wò pé Akíndé tó ń kọlà sí ojú ọmọ yìí ìgbà tó wà ní kékeré, this atrocious. So bóyá kàn gather thought mi ni or I was staring at her too much. Ah, ló ní pé ṣé ìlà inú mi? Ah, ẹ̀rù á bà mí. Mo ní ìyá tó ń sọ Faransé yìí ló ti sọ Yorùbá. Ah, mo ní àwọn tó ń kọ́ wọn kọ́ dáadáa, madam. Ìyẹn mo fún. Ó ní ẹ̀yin ńkọ́? Ó ní ṣé Yorùbá lẹ́yìn náà? Ah, ẹni tí mo ṣe bá sọ Yorùbá. Ah, mo ní Yorùbá ni mí. Ah, ó ní Ọ̀yọ́ ní ọ̀nù. So ìgbà mo tí wàá rántí, mo wá dẹ̀ sí put two and two together pé there must be a time tó yẹ pé Ọ̀yọ́ náà, Ọ̀yọ́ and Yorùbá are synonymous, are synonyms for a group of people, but a group of people tó wà ní Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ Empire whatever dé Ìjẹ̀bú, so a lè pé Ìjẹ̀bú wà under the influence of Ọ̀yọ́. Mi ì dẹ̀ rò pé Ọ̀yọ́ Empire or Ọ̀yọ́ influence dé Oǹdó, so mi ò rò pé a lè pè wọ́n ní Ọ̀yọ́. But àwọn tó wà ní current Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, going westward into Benin Republic, ibẹ̀ ni influence Ọ̀yọ́ Empire wà. So tó bá máa pa àwọn yẹn ní Ọ̀yọ́, mo gbọ́. Àmọ́ nǹkan tá à ń pè ní Yorùbá land lénìí, or àwọn ọmọ Yorùbá, thanks to Ajayi Crowther, òun ló define wọn, ló dẹ̀ àgbé along the way orúkọ Yorùbá yẹn wá wá imposed on all these people, including Ìjẹ̀bú, the Ondos, the Ekis of Nigeria. Interestingly enough, wọn extended public àwọn yẹn, Àjàṣẹ́, what have you, wọ́n máa ń pè wọ́n bẹ́ẹ̀ yẹn. But to go back to your question, ṣé Ọ̀yọ́ tí a ó lè ṣe fún, ṣé Yorùbá ló ṣe pè fún? Èmi ò rò bẹ́ẹ̀. Ẹ máa unmute ara yín, olóòtú.
Ẹ ṣeun sir. Tí n sẹ sọ pé ẹ ò rò bẹ́ẹ̀, ó mì pé ìbéèrè tí mo fẹ́ béèrè next, mi ò ní béèrè ẹ̀ mọ́, torí wípé tó bá yẹ pé ṣe lẹ sọ pé ó possible, mo fẹ́ sọ wípé tá a bá wo bí ìdàgbàsókè ṣe wà ní Benin Republic, pàápàá jùlọ àwọn Yorùbá tó wà ní Benin Republic, kò ṣe bẹ́ẹ̀ yẹn rí ní ọ̀dọ̀ wa. Ṣé èpè yẹn ó lè jà in part àbí in whole ló fi ń jà yẹn? But since ẹ sọ pé kò sí, ó mì pé yẹn ó ti mọ ní dín, ó dẹ̀ ti pẹ́ tó ti ṣẹlẹ̀ náà, ó ti dúró síbẹ̀ náà nìyẹn. Kò burú. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ń sìn, ó yẹ kí àwọn Mrs. Pọlọpọ Ọládùwà bá dáhùn eléyìí o. Mo fẹ́ béèrè pé ǹjẹ́ ìrẹ́pọ̀ kankan tiẹ̀ wà láàrin àwọn ọmọ Yorùbá láti ìgbà tí Aláàfin Àwọlẹ̀ yìí ti ṣépè fún àwọn Ọ̀yọ́? Ǹjẹ́ tẹ́ bá tiẹ̀ fojú inú wò, ǹjẹ́ ẹ rí ìrẹ́pọ̀ láàrin àwọn Yorùbá bí?
Ẹ ṣé gan ni, and Dr. Oyefule, thank you so much, sir, for always educating us. I enjoyed that one.
So tá a bá wò ó pé ṣé Yorùbá present là ń sọ àbí Yorùbá past, obviously we need to make that distinction. Tó bá jẹ́ pé Yorùbá present là ń sọ, when everybody wọ́n ti kó wa sí abẹ́ umbrella kan náà, and I don't mean political umbrella here, so let's be very clear about that. A ti wà one. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé ìrẹ́pọ̀ wà láàrin wa? Èmi rò pé ìrẹ́pọ̀ wà. Ẹni tó bá sọ pé ìrẹ́pọ̀ ò sí, òun ló yẹ kí wọ́n yẹ̀ wò fúnra ẹ̀ gan, pé òun gan fúnra ẹ̀, ọwọ́ ẹ̀ ò mọ́, èèyàn tó jẹ́ jàgídíjàgan ni. Ṣé ńgbà tá a wà lórí ìkànnì yìí for how many years now, oníkálukú wa, different places láti wá náà ní Yorùbá land. Èmi àti Dr. Oyefule, Ìjẹ̀bú ni wá, a sì nípa ẹ̀. Àwọn ìyókù náà, èmi ò mọ where everybody else tó ti wá. Àmọ̀tẹ́kùn rẹ́rìn, máa béèrè ibi tẹ́yìn ti wá. Ìyálóde Àmọ̀kàn fẹ́ Jẹ̀bú. Tí ò bá sí rẹ̀ pọ̀, gbogbo nǹkan tá à ń ṣe pọ̀ yìí, tá à ń gbọ́ra wa yé, tí ọ̀rọ̀ wa ń yéra wa, tí à ń forí korí, tá à ń finú kùnkùnkùn, ṣé gbogbo yẹn, ṣé ó máa lọ bẹ́ẹ̀? Àwọn tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin àwọn Yorùbá ni. Wọ́n fẹ́ this divide and rule tí àwọn òyìnbó ti gbé sílẹ̀ fún wọn. Àwọn èèyàn kan wà tó ń peddle ẹ̀ continuously for whatever reason, and for me, I think àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí èèyàn yẹra fún wọn, nítorí pé wọ́n ń ṣe truly ọmọ Yorùbá. At some point, wọ́n ti dilute Yorùbá lọ wà láàrin wọn. Wọ́n ti máa sọ nìyẹn. Ẹ ṣé.
Ẹ ṣeun. Yes, Àmọ̀tẹ́kùn, ìbéèrè mi ni pé ǹjẹ́ ìlọsíwájú tiẹ̀ wà ní ilẹ̀ Yorùbá, tá bá ní ká tiẹ̀ wò látìgbà tí ọba Aólẹ̀ ti ṣẹ́ èpè yìí fún àwọn Ọ̀yọ́, ǹjẹ́ a rí any development ní ilẹ̀ Yorùbá tá a lè sọ pé èpè yìí ó jà kò jà?
Ẹ ṣáà fẹ́ set me up ṣáá. Ẹ ṣáà fẹ́ set me up ṣáá. Well, màá sọ pé èmi á sọ personal opinion, màá sọ wípé kì í ṣe pé a wà restricted by ìpè. Ìpè kọ́ ni problem wa. Problem wa ni wípé a ti fàyè lẹ̀ fún ọmọlúàbí wa kó sọnù. Now, kò sí bá ṣe fẹ́ ṣe ṣẹ́rí, kò sẹ́ni tó lè tọ̀yàn téèyàn bá tanra ẹ̀. A ti ní àwọn tó lọ níwájú tó yẹ pé wọ́n deal pẹ̀lú process properly. Ó yẹ kó ti máa deal pẹ̀lú nǹkan in such a way tó yẹ pé wọ́n máa ti máa wọ̀ ọ̀kan pé báwo lọ̀kan ṣe máa rí. And this same set of people ló jẹ́ pé wọ́n máa ń torí politics àti torí ẹ̀sìn kọ́ máa fi wá way máa divide wọn. Now, nǹkan tá a lè ṣe é sì, ẹ jẹ́ ká padà káwọ́ wípé Ọlọ́run fún wa ní opportunity láti mọ̀ wípé a kì í ṣe olùṣì, a kì í ṣe wèrè and all of that. A ti rí example development. There was a time in life wa tó jẹ́ pé à ń develop rapidly. Unfortunately, a ò ráwọn èèyàn tó máa sustain ẹ̀. Lesson ló yẹ ká fi ṣe, ká wá sọ lesson yẹn the blessing. So opportunity ṣì wà fún wa láti develop beyond our nísìnyí, and a tún lè accelerate ẹ̀. Ọ̀tọ̀ ní kéèyàn máa develop wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀tọ̀ ní kéèyàn ní concerted effort wípé we reach a point, ká set goals fúnra wa. So èpè Aólẹ̀ kọ́ ni. Aólẹ̀ is only one of our ancestors. Ó dá mi lójú pé báwọn náà ti sọdá sí the afterlife, tó dẹ̀ jẹ́ lọ́ọ̀yà, mo sure pé wọ́n á ti ṣe intercession tó wáyé pé èpè kan wà níbì kan, bọ̀ kò sí pè ń bẹ̀. Ká face reality, ká máa gbá ọmọlúwàbí mú, ká bẹ̀rẹ̀ sí máa gbé wa wẹ́rẹ́wẹ́rẹ́. Simple as that. Ẹ ṣeun.
Ṣe mi bóyá Dr. Ìwà fẹ́ sọ sí kí n tó béèrè béèrè tẹ̀lé lọ́wọ́ wọn. Ẹ unmute ara yín, sà.
Ẹ ṣeun. Fẹ́ sọ sí wọn ni, ṣé ìrẹ́pọ̀ wà Yorùbá? Last question, àbí bẹ́ẹ̀?
Sà.
Ìrẹ́pọ̀ wà gan-an Yorùbá. Ẹ jẹ́ kó historical, let's go into the past. Tí ìgbà Kiriji War, ìgbà tí Èkìtì, tí Ọ̀yọ́ mistreat Èkìtì, tí wọ́n á declare war, táná lọ gbé, táná lọ Ìjẹ̀ṣà, Ògèdèngbé náà ní kó wá ṣe leader wọn. Báwo ni a warlike people gẹ́gẹ́ bí àwọn Èkìtì máa ti lọ mú Ìjẹ̀ṣà láti wá jẹ́ leader wọn, tí ìbá ṣe pé they saw Ògèdèngbé as one of them? So Kiriji War ti show ni pé Yorùbá ara wa as kindred group. Ìkejì, ní 18 at product of Ìmàgbọ̀n war ni mí. Nítorí kíni? Warrior, a 19-year-old young warrior láti Ilé Ifẹ̀, ó dìde, ó lọ pẹ̀lú group of people, wá lọ apprentice rẹ̀ pẹ̀lú Ògúnṣẹ́gun, who was a warrior ní Ìjẹ̀bú Igbó, tó wá support Ìjẹ̀bú Òde, because Ìjẹ̀bú Òde ni àwọn British declare war ní 1892 against. So ó wá síbẹ̀. Of course, ìgbà tó wá, story tí àwọn èèyàn sọ ni pé ó lóun máa lọ kó ẹrú, òun máa kó ẹrù padà wá. Bí ó ṣe òyìnbó Gẹ̀ẹ́sì bíi mẹ́rin márùn-ún, òun á kó wọn wá kó a máa ṣiṣẹ́ lóko òun nílé Ifẹ̀. That was the young man's aim. Bódẹ̀ ti wá láti odindi Ilé Ifẹ̀ lọ́hùn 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 yẹn, other Yorùbá people came láti wá support àwọn Ìjẹ̀bú. Of course, we defeated them initially. Tó náà lọ gbé Maxim gun àti this type of new machine.
Mortar.
No, there's a new machine gun tí American dentist kan invent. Orúkọ ẹ̀kọ́
Gatling.
Níbo?
Gatling.
Gatling gun.
Gatling. Gatling gun.
God bless you, Àmọ̀tẹ́kùn. So náà lọ gbé wá, náà fi wá eventually defeat wa. But ìyẹn show ni pé ìrẹ́pọ̀ wà láàrin Ìjẹ̀bú when Ìjẹ̀bú àti other people. So that means tí a group of Yorùbá bá ní problem, other groups máa ń wá láti wá support wọn. Kò dẹ̀ sí nǹkan tó ju ìrẹ́pọ̀ jù yẹn lọ. And this young 19-year-old, ìgbà tó ń whoop, tí àwọn Britishers whoop wọn, what did he do? Ojú tì láti padà lọ sílé Ifẹ̀. So he just settled in Ìjẹ̀bú land. So the man stayed, he died before I was born, but àwọn tó ń mọ máa yẹn ni pé ó ní ìlà Ifẹ̀ lẹ́nu, ó dẹ̀ sì ń sọ̀rọ̀ pẹ̀lú bí àwọn ará Ifẹ̀ until his death, until he died. So he was able to settle among the Ìjẹ̀bús. So ó ti rí, and it was accepted. Ìyàwó mẹ́ta ló fẹ́ níjẹ̀bú. Gbogbo wọn, the children who now are my uncle and my aunt, wọ́n ríra wọn àsọmọ Ìjẹ̀bú. So ìrẹ́pọ̀ wà. And last but not the least, Awólọ́wọ̀. Awólọ́wọ̀ took all the Yorubas together as one, as we can see pẹ̀lú gbogbo àwọn nǹkan mèremère. Mo máa stop níbẹ̀ yẹn, but mo máa make one more sentence pé kíní kan tẹ bèrè earlier pé kí ló dé tí ṣé geographical space of Yorùbá within Nigeria nìkan ni èpè yẹn mú ni. Ó tì mo hope pé máa à lè sọ̀rọ̀ more about that. Ìdí tí èpè ò fi mú wọn lájàṣẹ ni pé kò sí Fúlàní níbẹ̀ tó ń rule wọn. There's no Fúlàní overlord níbẹ̀. Wọn ní kò sí ní Togo, kò sí Ghana, Nigeria nìkan ló wà. And you all know chop and go policy of the Fulani. Bọ́lọ̀ ti dá wọn nìyẹn, chop and go, kán débi kan, kán destroy, kán dẹ̀ go to the next one. Irú yẹn ni ló wá tàn wá sílẹ̀ among the ruled ẹ̀rí Yorùbá land nìyẹn. Nǹkan tí Wa tọ́ọ̀ tiẹ̀ mọ the origin of their own corruption. They don't know corrupt. That's why I bet they're corrupt, because wọ́n ti bẹ̀rẹ̀ sí assimilate gbogbo chop and go lifestyle, cultural lifestyle of the oppressors. Thank you. Jara yìí o.
Wọ́n tí ẹ dárúkọ Awólọ́wọ̀, question ẹ̀ náà ó jẹ mọ́ ọ̀rọ̀ Awólọ́wọ̀, torí pé máa sọ wípé ìjà Awólọ́wọ̀ àti Akíntọ́lá, pé tí wọ́n bá wò ó pé wọ́n lè relate ẹ̀ mọ́ èpè tí Awólẹ̀ ṣẹ́ àbí nǹkan kan. Kí lẹ rí sọ sí? Ẹ unmute ara yín náà, sir.
Okay. First of all, kò sí pé Awólẹ̀. Let's talk about that. Yes, granted, ó ta Ifá into three igun mẹ́tẹ̀ẹ̀ta, àrùn mẹ́ta kì í dọ̀bẹ̀ ẹnu máa ń sọ. So igun mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ foundation of Ọ̀yọ́, ó ta ọfà síbẹ̀, ó ní pé ó wá place a curse on the people. Àwọn Ọ̀yọ́ people ló place curse on, kò place on the Yorubas, because Yorubas will not come into existence. The concept of Yoruba-ness will not come into existence until almost 100 years after he died. So you will place a curse in advance. And number two, Awolowo was a very, very ineffective, ineffectual leader. Very, very ineffective, very, very, was a lower cadre Aláàfin. Ẹni tó bàbá ẹ̀, nítorí pé ó fẹ́ gba ìyàwó bàbá ẹ̀, ẹni tó mú àwọn èèyàn pé wọ́n lọ jà níbi tí tradition ní kó wọ́n gbọ́dọ̀ jà, ìwèrè ilé, I think, tí tradition ní pé kó má jà. So he was a very ineffective and ineffectual leader. So kò wà capable of putting a curse on anybody, even though ó ṣe gbogbo àwọn kìíní yẹn. But kò sí curse on Yorùbá land, I want to reiterate, kò dẹ̀ sí curse lórí Ọ̀yọ́ gan pàápàá.
Yes, mo fẹ́ bá yín fi kún sà pé ẹ̀yìn náà dẹ̀ ni àwọn Yorùbá ni wọ́n defeat àwọn Fúlàní ní Òṣogbo.
1940, exactly, absolutely.
Yes, Mrs. Popola, ìbéèrè mi, wọ́n a fẹ́ béèrè wípé ǹjẹ́ àìgbọràn Yorùbá nípa sísọ ìwà ọmọlúwàbí nù bí Àmọ̀tẹ́kùn ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, èyí tí bàbá wa Ògúndé dẹ̀ fi kọrin wípé kí Yorùbá kí wọ́n ronú, ǹjẹ́ kì í ṣe òun ló fa sábàbí ipò tí àwọn Yorùbá bá wọn ní ìsinyìí, tàbá ní ká wò ó?
Ó pẹ̀lú ẹ̀, ó pẹ̀lú ẹ̀, kò ń ṣe kan ló fà á. I think the fact pé ọmọlúwàbí wa, which is our ethos, our values, our being, àwọn èèyàn ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan for whatever reason. Àwọn èèyàn kan wá látòkèrè, wọ́n fi nǹkan tọ̀ wọ́n pé ẹ lè digba, ẹ lè di gbogbo eléyìí tẹ bá kó gbogbo ohun ní ìlú yín sọ́wọ́. Wọ́n dẹ̀ gbàgbé pé orísun wọn ó yàtọ̀ sí orísun àwọn èèyàn yìí, ìṣe wọn, àṣà wọn. So ìyẹn pẹ̀lú, but pàápàá jùlọ, I think ojú kòkòrò ló kó wa dé ibi tá a wà yìí. Ojú kòkòrò àwọn èèyàn wa tó jẹ́ pé nǹkan tí wọ́n ní ò tó wọn, nǹkan tí wọ́n dẹ̀ ní, wọn ò fẹ́ share pẹ̀lú àwọn ìtókù, tí ara ẹni nìkan ni wọ́n mọ̀. Ó pẹ̀lú ọmọlúàbí náà, nítorí ọmọlúàbí sọ̀rọ̀ nípa kéèyàn make sure integrity. Mi mọ̀ nǹkan tí wọ́n ń pè ní Yorùbá kan ní integrity. Wọn ò ní integrity. Àìmá níyẹn náà, òun náà ló fa gbogbo wàhálà tí ó wà ńlẹ̀ yìí, because tẹ́ bá wò ó, tó bá yá, àá sọ lọ, àá sọ bọ̀, àá sọ pé àwọn politicians wa nìkan ni. Wọ́n ń ṣe àwọn politicians wa nìkan, even wa gan fúnra wa, àwọn tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ wa, iwájú wa, lẹ́yìn wa, nǹkan nǹkan, àwọn ará ìlú gan, àwọn náà lọ́wọ́ sí nínú ẹ̀. Àwọn náà ti gbàgbé orísun wọn, wọ́n ti gbàgbé ibi tó ti wá, wọ́n ti gbàgbé àṣà, wọ́n ti gbàgbé ìṣe wa, wọ́n ti gbàgbé nǹkan tá a sọ ọmọlúàbí wa. So ó pẹ̀lú, but at the same time there are other forces. Wọ́n ní mò ń try láti sọ nìyẹn, there are other forces tó gbé wa dé bí ìtàdé yìí, tó jẹ́ pé Àròjinlẹ̀. I think Dr. Oyefule náà sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀ bóyá Àmọ̀tẹ́kùn dẹ̀ ni, nípa pé ká wo ọjọ́ iwájú. We're very short-sighted. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn nìkan là ń rí. A fẹ́ wo ọjọ́ iwájú pé ọ̀nà yẹn dáadáa fún àwọn ọmọ wa tó ọjọ́ iwájú, ká lè ní ìrọ̀rùn, ká lè ní ìrọ̀rùn, because at the end of the day, tẹ bá wo gbogbo àwọn tó ti wá lẹ́yìn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó sì wà ń bẹ̀ nísìnyí, tẹ bá wo iṣẹ́ ọwọ́ wọn, ẹ rí i pé àwọn gan náà yẹ ká question wọn. Àwọn náà dẹ̀ sì ń ṣe olórí náà, ń ṣe ojúṣe gbogbo ẹ̀ nǹkan kan fún ilẹ̀ wa. So mo hope pé yẹn answer question yẹn. Ẹ wà muted.
Ẹ ṣeun, bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan. Àmọ̀tẹ́kùn, ọ̀rọ̀ náà kàn yín o. Ṣé Sadiq Khan tó wọlé lẹ̀ ń wò ni àbí èwo lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ o? Torí mo rí tẹ̀ ń yí kò wí kí Labour wọlé àbí?
Tó ti wọlé ni.
Ó ti wọlé, wọ́n ti announce ẹ̀ ń sìn. Anyway.
Ẹni tó bá wù kó wọlé bí báyìí, ẹni tó máa wọlé lọ́dọ̀ tiwa ló mọ́tà sí ní sùn.
Àbí question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Àmọ̀tẹ́kùn, ni pé ǹjẹ́ kò dàbí pé àìnífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì, ìfẹ́kùfẹ́ fún owó ni kò jẹ́ kí eku ké bí eku, kí ẹyẹ ké bí ẹyẹ ní ilẹ̀ Yorùbá mọ́? Kí lẹ rí sọ sí?
Ẹ ṣeun. Ṣe wọn pé mi ní mo látẹnumọ́ díẹ̀, mo látẹnumọ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ bá wa.
A lot of questions a máa ń béèrè, tá a máa wò lọ wò bọ̀, resolution ni ó máa padà síde àṣà ọmọlúàbí. Tó bá yẹ pé ọmọlúàbí wà, tí èèyàn bá wò pé ẹ̀tọ́ the next person lélẹ́yìí, kéèyàn fi ẹ̀tọ́ yẹn fún wọn, ó máa create social harmony in such a way tó jẹ́ pé ó máa reduce àwọn ọmọ tó máa behave against ọmọlúàbí. So at the end of the day, tí nǹkan bá wọ́ níbì kan, unfortunately, ó máa take the harmony, ìfẹ́ and all of it out of balance. So again, concerted effort la need, a dẹ̀ need àwọn èèyàn Ọlọ́run. Unfortunately, ọmọ Ọlọ́run pọ̀, then ọmọ Sàtánì náà wọ́n ń gbìyànjú, because people are not looking at the fact wípé nǹkan táwa bá ṣe. Mo ka kíní kan ní week, very simple. Wọ́n ní if you have good desire, the people will be happy. Leaders bá sọ̀rọ̀, basically stage tá a wà yìí, a wà happy torí pé àwọn leaders wa ò gbé wa. Wọ́n lè máa gbèrò rere fúnra wọn, òwò ọ̀sán bá ti ń ṣe yẹn, wọ́n ti fi àyè lẹ̀ kí àwọn ọmọ wa máa develop into nǹkan tá a need. Nǹkan kan is going on ní ilẹ̀ Yorùbá ń sìn tá a máa ń rí picture ẹ̀ lójoojúmọ́. Ibi tẹ̀ máa ń wá picture yẹn just to give me an idea pé how àwọn èèyàn ti ń lo àwọn drugs kan nísìnyí, and torí pé àwọn churches, àwọn mosque, àwọn àgbà, àwọn leaders, wọn ò ní cohesion láàrin ara wọn, wọn ò ní altruism yẹn láti join forces kan jókòó kó sọ wípé nǹkan is getting out of hand. Ibi tí salvation wa wà nìyẹn. But táwọn náà ò bá ṣe, ó yẹ káwa náà wá pariwo mọ́ wọn pé rárá, nǹkan tẹ́ ẹ sọ fún wa ni pé ẹ àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹni tí ò bá lè ṣe, kó get out. Àgbà tó bá ti ṣe kọ́ńtàn, just go the other way. So bí mo ṣe lè answer question yẹn so far nìyẹn. Ṣe tí mi ò dára yín.
Mo ní mi ò mọ̀ bóyá Mrs. Pópóọlá fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn àbí ẹ wà ó.
Mo wà okay pẹ̀lú ẹ̀ nítorí mo ti sọ lẹ́ǹkan yẹn náà lóòótọ́ náà pé nǹkan tó fa gbogbo wàhálà wa tó wà nílẹ̀ right now ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ tá a bá wo lifestyle àwọn àgbà wa tó ń sọ pé àwọn àgbà, tá a bá wo lifestyle wọn, tá a rí nǹkan tí wọ́n ń ṣe, àwọn ọba, àwọn ìjòyè, àwọn politicians, àwọn àgbààgbà in general, tá Tá bá wo lifestyle wọn, tá bá wo bí wọ́n ṣe ń carry ara wọn, à á rí i pé kò jọ pé èèyàn kankan wà tó ń kó gbogbo àwọn ọmọ Yorùbá sábẹ́ pé àwọn fẹ́ care fún wọn, àbáwọn fẹ́ fi ọ̀nà hàn wọ́n. Kò sẹ́ni tó ń fi ọ̀nà hàn wá. There are no leaders really, and the absence of leadership, you can see it with the example tí Àmọ̀tẹ́kùn give nísìnyí pé àwọn ọmọ tó ń lo drugs, kí ló dẹ̀ fà á? Tá a bá wo nǹkan tó fà á tó àwọn ọmọ yẹn ṣe ń ṣe, I don't think it's because they want to, it's because they have no choice. Nígbà tó bá jáde nílé ìwé tí wọ́n ò rí iṣẹ́ ṣe, tí wọ́n ṣe nǹkan kan for the rest of their life. I mean, can you imagine? Èèyàn jáde nílé ìwé, ó ka gbogbo ìwé, wọ́n sọ fún pé tó bá kàwé, ìyẹn máa help ẹ láti débi tó ń lọ. Ó dẹ̀ kà tán, ó ò rí nǹkan kan fi ṣe. Depression tó tó yẹn láyé yìí ò sí. And you know you're capable, you have the knowledge, you have the expertise, you have everything that would allow you to work, but o ò lè ṣe é nítorí pé kò sí àyè fún ẹ láti ṣe. Ìlú tí wọ́n dẹ̀ rò pé wọ́n lè jápa lọ, àwọn gan náà ti wá lajú nísìnyí tó jẹ́ pé wọ́n wá sí ọ̀nà fún oníkálukú wọn. So frustration yẹn, òun ló máa ń fà á káwọn ọmọ kí wọ́n push ara wọn to drugs to numb the pain, the anguish. And ó máa ń dùn mí tí n bá wò pé wọ́n dẹ̀ sọ pé a ní àwọn leaders. Yes, Fúlàní ṣe wá, Fúlàní ṣe wá, àgbà bẹ́ẹ̀, but àwọn leaders tí owó wà lọ́wọ́ wọn, tí ọrọ̀ wà lọ́wọ́ wọn, tó mọ nǹkan tó yẹ kán ṣe, what are they doing? Àwọn philanthropist wa dà? Àwọn tí wọ́n ń dá organizations, charitable organizations dà, tí wọ́n tún help àwọn ọmọ wa? Where are they? Because nílùú tèmi wà yìí, kò ṣe gbogbo ẹ̀ níjọba ń ṣe. We have more voluntary organizations that you can even imagine, and oníkálukú ní nǹkan tí wọ́n ń ṣe tí wọ́n fi ń help àwọn ọmọ wọn to make sure pé these children are exercised or directed in the right path. But lọ́dọ̀ tiwa, I don't know, there is something there. Yes, kò sí curse Aulẹ̀ àti sọ pé ìyẹn kọ́ ló fà, there must be other things tó fà, but there is something there that keeps coming up pé we're not doing the right thing for whatever reason, for whatever reason. Mo dẹ̀ hope pé àwọn àgbààgbà wa wọ́n ń gbọ́. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ àgbààgbà, mi ò mean àwọn tó wà in their 80s alone. I'm talking 80s downward, even 90s downward, because ọmọ 40 gan ti dàgbà. Although wọ́n máa ń kà fún as youth ní Nàìjíríà, they're not youth. Àgbàlagbà ni wọ́n. Àwọn náà, kí ni ipa tí wọ́n ń gbé? But ìgbà táwọn réèyàn tó láti help wọn, àwọn gan náà lè rí ipa kankan. So bottleneck wà at the top somewhere there. Ẹ ṣé.
Thank you, ma. Well, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, àwọn tí Fúlàní displace ní Ogun State, kò ń ṣe ìpè Aólẹ̀ ló ní kí ìjọba Ogun State máa sọ pé kí wọ́n padà, láti make sure pé wọ́n padà sí villages wọn. There are a lot of things like that tó yẹ pé kò ineffective leadership ló jẹ́ kí irú ẹ̀ kò máa lọ bẹ́ẹ̀. Dr. Oyefule, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni ìran Yorùbá lè ṣe kí ìrẹ́pọ̀, ìfẹ́ àti ìlọsíwájú lè wà ní ilẹ̀ Yorùbá ní erékùṣù tá a dé yìí?
Ok, ẹ ṣe. A gbọ́dọ̀ first of all understand ni pé foundation of what is 2024 Yoruba land foundation, cultural foundation that is based on, is faulty. Gbogbo ọmọlúwàbí ethos tó jẹ́ part of our traditional Yorùbá, wọ́n ti yọ kúrò, wọ́n ti yọ kúrò, wọ́n ti replace ẹ̀ pẹ̀lú foreign things. Now, don't get me wrong, mi ní pé ká padà sí bá ti jẹ́ ní 1822. Nǹkan tí mo sọ kọ́ yẹn. Let's be who we are now, but based on our own correct foundation, ọmọlúwàbí foundation. Tí ò bá sí ọmọlúwàbí or something akin to ọmọlúwàbí, we're not going anywhere. As we see, bá ti rí ń ṣe láti for the past 63 years, Tá ti wà ní pẹ̀lú Nàìjíríà, things have floundered. Òótọ́ ni Madam Popoola sọ tán ni pé kí ló dé tí àwọn leaders wa àtàwọn politicians wa tán ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń ṣe nǹkan kan sí. But my own answer ni pé these politicians are functioning on a faulty structure, social structure, which has been the foundation of a social structure tó ti wà fractured. Wọ́n kàwé, wọn ò lè fi ríṣẹ́, foundation structure yẹn ti bàjẹ́. But ẹ mú wọn wá sí America or England, kẹ́ wo bí àwọn tó ń ṣe wá mu gbó, tó ń mu drugs ní Nàìjíríà, kẹ́ wá wo bí bó máa ti excel, nítorí pé kò tí ì sí anybody tó ń pa structure England ni or structure of America. All society are based on a certain structure, and I challenge anybody, gbogbo owó retirement mi àti gbogbo tí n bá ní àti tí n bá ní, máa fi bet. You install a ọmọlúwàbí based structure back into Yoruba land in 10 years, if I'm still alive, well, you will tí a bá exceed gbogbo àwọn countries yòókù, then I will lose that bet. Ah, ní ọmọlúwàbí ló kọ̀ ọ̀sẹ̀ ni. Ah, ní ọmọlúwàbí. Òyìnbó ò ní ọmọlúwàbí bẹ́ẹ̀, wọ́n ní something similar fún ara wọn o. Wọ́n á dé ìta, wọ́n á lọ ṣe nǹkan míì o, bẹ́ẹ̀ fún ọmọ ìlú wọn, wọ́n máa ń lo ọmọlúwàbí ethos láti fi treat ara wọn. Àwa dẹ̀ ní ọmọlúwàbí ethos wéé ìgbà tó òyìnbó ṣe swing on trees. Àwọn kan á kọ́ wa through òyìnbó náà ló kọ́ wọn o pé, "Ah, ẹ lọ bá àwọn people yìí, can take leadership from them, kẹ wá ṣe chop and go fún wọn." Tó bá yá, sooner or later, àwọn ọmọ wọn náà, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ṣe chop and go. Níbi chop and go là ń rí sí i. Ní 1959, a minister had to be sacked or be asked to resign torí pé ó gba bribe £1,000. Then why then ni àwọn èèyàn gba $80 billion stealing tí kò sẹ́ni tó mọ̀ nǹkan kan nípa ẹ̀, kò sẹ́ni tó ṣe nǹkan kan? Nítorí pé ọmọlúwàbí ethos tí Awólọ́wọ̀ fi insist pé minister ẹ gbọ́dọ̀ resign kò sí mọ́. So we are functioning on a wrong structure. Our structure, our ọmọlúwàbí structure has been fractured. So ìdí ẹ̀ nìyẹn, and those are my thoughts, and they are very strong thoughts tí mo ní.
Ẹ ṣeun sir. Àmọ̀tẹ́kùn, ọ̀dọ̀ yín ni màá ti bẹ̀rẹ̀. Parting shot yín, kí lẹ ní fún wa láti sọ? Kí lẹ fẹ́ sọ fún wa as parting shot lórí àwọn kan tí a ti sọ so far?
Barrister, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, kí Àmọ̀tẹ́kùn kí wọ́n tó sọ̀rọ̀ pẹ̀lú gbogbo wa. Mo ní àwọn kọ̀ọ̀kan tí mo kàn fẹ́ contribute. The reason tí mo ṣe fẹ́ ṣe lè ní pé myth ní nǹkan tí a debunk lẹ́nu, myth, àṣìṣe ká máa wá àwáwí. Ìpè Aólè ní ẹ jẹ́ kán wá ibi tó ti ṣépè yẹn, kán lọ fọ́. Àwọn achievement wo ni Yorùbá ti ní pọ̀ lẹ́yìn ìgbà tí bàbá Aólẹ̀ ṣépè, kábíyèsí Aólẹ̀ ṣépè? Àwọn nǹkan tí mo kàn fẹ́ ká wò, wọ́n ní kékeré báyìí ní ṣókí lọ́bẹ̀ oge. Action Group, one of the most powerful group, political group ní ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá náà parapọ̀. Tẹ́ bá dẹ̀ wo composition Action Group, ẹ rí àwọn bàbá Ajásin, ẹ rí ọmọ borí owó, gbogbo wọn from different city and towns ní Yorùbá land náà ní formidable political party. Ara one of the achievements tí wọ́n ní nìyẹn. Ipò Aólẹ̀ ò hinder Action Group. Not only that, the Oòduà Group of Company, investment company tí ìran Yorùbá ti ní, this was decades after Aólẹ̀ curse. Recently, kí la ní ká tiẹ̀ tó wọ recently? Cocoa House, Lafia Hotel, Nipol, Kókó Aláfíà náà pè ní gángan tó ń ṣe. Wọ́n dẹ̀ ní àwọn guest houses nìbàdàn. Ẹni tí ò bá mọ̀ kó mọ̀. Then Wema Bank, even when the military tí wọ́n close ẹ̀, bàbá Oyèfúnlẹ̀ wà níbí àti àwọn tó mọ̀. Nígbà tí Wema Bank padà, gbogbo gbèsè àti owó táwọn èèyàn deposit ń bẹ̀ pátápátá náà fún wọn. Ó sọ pé Yorùbá wà àfìmọ̀ṣọ̀kan. Then Cocoa House tá a kọ́ fún gbogbo Yorùbá ni o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, wọn ní iṣẹ́ Ìjẹ̀bú àbíjẹ̀ṣà, gbogbo Yorùbá la fìmọ̀ ṣọ̀kan. Then recently, nígbà kan bẹ̀ tó ṣe ń pa wá, kọ́lọ̀ ń fọ̀rọ̀ kẹ́ni re, the senior advocate of Nigeria, the former governor of Ondo, Barrister Tìmì Akérédolú ló kọ́kọ́ pariwo síta. Àmọ̀tẹ́kùn tá a rí lè ní ṣe testimony fún àwọn nǹkan tó ń gbé jáde by the kí lorúkọ tó ń pè kí ni wọ́n wà ní Cocoa House náà wà, Western Nigeria Development Agenda. Òun la ṣe rí ngbà tó ní wọ́n fẹ́ dàrú pa irọ́ Fúlàní náà láti wà láàrin wa. So èpè Awólọ́wọ̀ kò hinder wa, bàbá wa ti sọ ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìwà wa ni ká tún ṣe, ìwà ọmọlúàbí. Ẹ balẹ̀ ṣiṣẹ́ ń sọ̀rọ̀ yìí lọ́wọ́, àṣírí àwọn aṣebi ilẹ̀ Yorùbá kò ní bò. Gbogbo ẹ̀dá tó bá ní kí wa má ṣọ̀kan, àṣírí wọn ò ní tò. Barrister máa sọ àwọn nǹkan tó máa shock gbogbo Yorùbá fún yín lẹ́nìí. A máa dárúkọ wọn. We are going to call them out. Ẹni tá a bá ń torí ẹ̀ gbààwẹ̀ kò gbọ́dọ̀ máa jọ̀sán. Àwọn olè ilẹ̀ Yorùbá, àṣírí wọn máa tú. At the right time, he will mention their names. Wọ́n lórúkọ, wọ́n lẹ́bí. Nígbà tí ogun parí ní 1800, gbogbo àwọn tó dalẹ̀ Yorùbá, àwọn ìran Ṣọlágbẹrú lókè súnà, even Ìbòkun ní Ìjẹ̀ṣà land, wọ́n hang àwọn èèyàn níbẹ̀. Anybody tó bá gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá, a máa tú àṣírí ẹ̀ ní. Over to you, Barrister. Thank you very much.
Barrister, ẹ unmute ara yín.
Ẹ má bínú, mo ní Barrister, ẹ ṣeun, thank you for the intersection. Mo fẹ́ kí a parí session yìí kó tó di pé máa fún yín ní ìròyìn tí wọ́n sọ ń sìn yẹn. So Àmọ̀tẹ́kùn ti dìde, bóyá kí Mrs. Popoola kan fún wa ní parting shot wọn náà.
Ẹ ṣé gan ni.
Mi ò dìde o, fún wa bí o.
Oh, back. Go for it.
Ṣé kán lọ ni àbí ẹ fẹ́ sọ̀rọ̀?
Kọ́ lọ.
Ẹ màá sọ parting shot mi. Màá dẹ̀ address ẹ̀ sí gbogbo ọmọ Yorùbá. Màá dẹ̀ sọ in such a way tó jẹ́ pé mo máa fi bẹ̀bẹ̀ ni. Àwọn kan sọ̀rọ̀ kan, wọ́n dẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́. Wọ́n ní Sátánì ń bá wa, ó ń bá wa lò. Sátánì wà lára wa. Sátánì ò sí lára wa o. Mistake tá à ń ṣe ni wípé nǹkan tó fi lé wa lọ́wọ́, ọmọlúàbí àmúlò. Tó téèyàn kan bá sọ pé Sátánì wà lára wa, tán dẹ̀ ń pe èṣù ní Sátánì, ẹ lọ jókòó kẹ lọ rò dáadáa. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ kì í ṣe pé mo fẹ́ sọ̀rọ̀ pé èṣù àti Sátánì ọmọ ìyá ni wọ́n àbí tó kan pọ̀, nǹkan kan wà láàrin yẹn tó ń kó bá wa. Kò sí Sátánì kankan lára wa. Tí àwọn prophet kan bá ń ṣe ìṣekúṣe, àbáwọn pásítọ̀ kan ń ṣe ìṣekúṣe, àbí kí wọ́n ń sọ ìsọkúsọ, ó yẹ kí ọmọlúàbí ní làákàyè tó máa fi ṣe wípé ìsọkúsọ làwọn eléyìí ń sọ yìí. Àwọn nǹkan kan máa tó jáde láìpẹ́ yìí, gbogbo ọmọ Yorùbá máa gbọ́ nípa ẹ̀. Ìgbà yẹn gbogbo wa láti dúró bí ọmọlúàbí, káwa bá ṣe máa tako àwọn tó yẹ ká tako kán tó da ìlú mọ́ wa lórí. Mo sọ̀rọ̀ láti lo language ibi tá a dé lénìí nítorí àwọn olórí burúkú ni, orí lórí burúkú àti bad leaders. Mo sọ̀rọ̀ nípa language yẹn, but nísìnyí ṣán láàrin o kó tó dé stage tó jẹ́ pé àwọn olórí burúkú tó dá problem lẹ̀ ní Gaza, àwọn tó dá olórí burúkú tó dá problem lẹ̀ ní Yemen, wọ́n dálẹ̀ ní Syria,
Palestine.
Tán dálẹ̀ ní Ukraine, a gbọ́dọ̀ fún wọn láàyè gẹ́gẹ́ bí ọmọlúwàbí kán kó sàtánì tó wà lára tiwọn, tán bìlì tó wà lára wọn, tó jẹ́ kán ṣojú kòkò, kán máa ṣòdì, kán máa dìtẹ̀, kán máa ṣèkà. A gbọ́dọ̀ gbà fún wọn kán win ogun yìí. Ogun òdìgbà tá a bá gbébọn o, kán dẹ̀ kóyàn lẹ́rú. Ẹni tó bá dákẹ́, tó bá yọ̀lẹ́ náà ń kó lẹ́rú. Tí ọ̀nà bá ti dé gẹ́gẹ́ bí ọmọlúwàbí, ọmọlúwàbí máa ń jà, kò kàn kí ń jàjẹ́ ẹbí. Ọmọlúwàbí máa ń ronú kanlẹ̀, àròjinlẹ̀, á dẹ̀ react. So ibi tá a wà yìí sìn, gbogbo wa láti di sójà ní kọ̀ọ̀kan, ṣùgbọ́n lólóòótọ́, lórí òdodo, lórí ọmọlúwàbí. Pé ẹnìkan bọ̀ wá gbà wálẹ̀, mẹsáyà kan, irọ́ ni o. Gbogbo wa níṣẹ́ ìwà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣeun.
Ẹ ṣé, Àmọ̀tẹ́kùn. So Mrs. Pópóọlá, ó kàn yín o.
Ṣókí ni tèmi náà máa jẹ́.
That's good.
A sọ pé kí àwọn èèyàn wa kí wọ́n ká wo inú ara wa, ká wo ibi tí àwa individually tá ti ń ṣe àṣìṣe, tá à ń dákún wàhálà tó wà ní ilẹ̀ Yorùbá, ká dẹ̀ tún ọ̀nà wa ṣe, ká dẹ̀ wo èwo nínú ìṣe ọmọlúàbí tá a ṣe mọ́, tá a ti gbàgbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ká dẹ̀ ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa. Wọ́n ṣépè fún wa, kíní kan kíní pọ̀. Èèyàn máa ń mọ bó ṣe máa sọ̀rọ̀ ni. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe ọ̀rọ̀ sọ. Ìgbà tí èèyàn bá pe ibi sí ara ẹ̀ títí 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 títí, ǹjẹ́ ibi náà ò ní fẹ́ bá báyìí? So ká mọ bí a ṣe máa sọ̀rọ̀ ara wa. We should talk Yorùbá up, not down. We should talk each other up, not down. Ẹ má jẹ́ ká gbéra wa sílẹ̀, ká má fa ara wa sílẹ̀. We must not bring ourselves down. Ká báyàn wí, definitely táwọn èèyàn bá ń ṣe nǹkan tí ò yẹ kán ṣe, àṣemáṣe, ó yẹ ká bá wọn wí, ó yẹ ká bá wọn wí lóòótọ́ lóòótọ́. Ṣùgbọ́n ká máa sọ pé nǹkan kan, àwọn èèyàn kan náà ń ṣe wá, kò sẹ́ni tó ń ṣe wá, àwa là ń ṣera wa, àwa là ń ṣera wa. So à ń láti tún ara wa ṣe. It starts from every single one of us, and collectively, ẹ wá rí kinní yẹn tó máa swell. The change in attitude, in behavior, in thinking, in action, it will swell up fún Yorùbá land. Iṣẹ́ wà, gẹ́gẹ́ bí Àmọ̀tẹ́kùn ṣe sọ, iṣẹ́ wà fún wa láti ṣe, but it's never too late. And I definitely agree pé kò sí saviour kankan bì kan. Ẹlòmíì ò lè wá kú fún wa. Ẹlòmíì, kò sí ẹni tó máa fi ìlú ẹ̀ sílẹ̀ àbí ilé ẹ̀ sílẹ̀, ọ̀nà ẹ̀ sílẹ̀ láti wá kú fún Yorùbá. A dẹ̀ fẹ́ kú fún ara wa either, but there are things we can do tí ò ní fa gbogbo yẹn by checking ourselves and doing the right things. Integrity, integrity, integrity. Ẹ ṣé gan ni.
Okay, ma. Dr. Ifule, kí lẹ ní sọ fún wa as party?
Yeah, èmi náà máa make èmi náà ń ṣókí. Since Madam Popo láti sọ̀rọ̀ 20 minutes tó pè ń ṣókí, èmi máa sọ 19 minutes, máa pè ń ṣókí. Mo máa echo nǹkan tí Mrs. Popoola sọ. We must be careful about self-fulfilling prophecy tó jẹ́ pé hate ní basis of it. Yorùbá ò dáa, Yorùbá burúkú. We have to stop that. Self-fulfilling prophecy máa ń wà nínú ọ̀rọ̀ ẹnu àti èrò ọkàn. Why do we now, after tí a ti wà so gullible, tí ẹ bá ti lọ gba àṣà aláṣà mọ́ tiwa, why are we now causing ourselves aburú àṣekínní àṣetọ̀hún? Ẹ ṣe wo àwọn tó kó fún wa ní àṣà yẹn, ẹ dẹ̀ ṣe thorough introspection sínú ara wa pé ìwà yóò dá mi ní ṣe, àti bá ti rí ìwà tí yóò dá mi ní ṣe, Ọmọlúwàbí ló ń sọ̀rọ̀ yẹn. Why don't we do that? Wọ́n fún mi ní 5 billion pé kí n fi tún gbogbo ọ̀nà ṣe. Tí n bá jí owó yìí, kò máa dáa. Jẹ́ lọ tọ́nà yẹn ṣe. Ọmọlúwàbí ló ń sọ̀rọ̀. And that's who we were before this invasion, physical invasion of the àwọn tó wá látòkè, psychological invasion, societal invasion, psychic invasion tó ń go tá a wà under. Why are we blaming ourselves? Why don't we find ways to reverse them? And the only way tá a mọ̀ láti fi reverse ẹ̀ ni pé go back to the ọmọlúwàbí concept. We have to become ọmọlúwàbí again for us to go anywhere. Now, mo rò pé bóyá Àmọ̀tẹ́kùn ni Madam Pópóọlá tó ń sọ̀rọ̀ nípa Ṣètánì bí.
Tara Bùkọ́lá.
Mrs. Pópóọlá, Mrs. Pópóọlá, no, it's okay, thank you. Ah, ní Ṣètánì ilẹ̀ Yorùbá. Our cosmogony could include the duality of good and bad. Religious so we don't have it because all heavenly bodies are good and all heavenly bodies are bad. But a kó gbogbo bad into one bí àwọn Afro-Asiatic people ti ṣe, starting from Mesopotamia. Ìgbà náà ti ní concept of Èṣù, of Shetani coming into Zoroaster, another religion, Shetani coming into Judaism, coming to Christianity. Gbogbo wọn ní concept of good God and bad Shaitan. Àwọn ò ní. All our gods are good. Èṣù táwa ní kì í ṣe Ṣètánì. Nǹkan tí Èṣù ti wá tí ilẹ̀ Yorùbá kóyìnbó tó dé, ó wà almost analogous to Èṣùà ti àwọn Jews. Our Èṣù, just like Yeshua, was a messenger of God. Àwọn Christian ti change ẹ̀ pé Jésù is the son of God and is God. Ìyẹn tún yàtọ̀, mí ní fọwọ́kàn yẹn rárá. Problem tí wọ́n nìyẹn. But ibi tí wọ́n ti get the original religion, the Jewish and Jesus. Jesus himself was a Jewish man. So ní Judaism, wọ́n sì ní concept pé Adam and Eve wọ́n lọ jẹ oúnjẹ ejò, ejò kọ́ wọn ní kíní, all those things mo gbọ́, but wọ́n reflect nǹkan táwọn believe nínú believe wọn nìyẹn. But àwọn oníyẹn lẹ Yorùbá, èṣù àtàwà, èṣù táwa ní, ó máa ń gbé tábàrúbọ, àá gbé síwájú èṣù, àá fàdúrà tì í kí èṣù wa bá a gbé lọ sọ́dọ̀ Elédùmarè. It was a messenger of God ní èṣù tiwa. So Ajayi Crowther ní 1899 kan ní or thereabout, tí kò ní kò sí ọ̀rọ̀ nínú Yorùbá láti describe Ṣètánì or Satan, ló fi wá ọ̀rọ̀ kan tó ní ṣí nínú ẹ̀, èṣù ló fi pé ló wá
Interpretation.
Yes, ló wá bẹ̀ sí pé èṣù ti wá ní Ṣètánì. Àwọn èṣù had never been Ṣètánì and it will never be Ṣètánì. Mo sọ fún èèyàn kan pé ẹ máa pè mí léṣù bí yìí, wọ́n màmá mi, mo tiẹ̀ sọ fún wọn gbọ́ yéé pa ó láyé mi, wọ́n ní èṣù, messenger of Elédùmarè lèṣù. Màmá mi wá ní pé èṣù bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ jẹ́ ìwé ẹ̀ mọ̀ nǹkan tí èṣù bẹ́ẹ̀ mi kì í ṣe ń bì báyìí. So but we all of our parents, our grandparents, fún àwọn tó ní tó jẹ́ pé third generation westernization ti ọ̀kọ́ nínú wọn, gbogbo ọ̀nà ti gba concept Ajayi Crowther àti eléyìí tó gbé wá tó ń sọ èṣù wa ní Ṣètánì. Àkì í ṣe àní Ṣètánì nínú cosmology àti cosmognosy wa, cosmogony wa àní. So I just want to make that perfectly clear. Àwọn tó dẹ̀ ń rí èṣù, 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 Ṣètánì, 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 èṣù, Ṣètánì tó ti ń preach látijọ́ ìkíni tí tí Nàìjíríà ò fi dáa látijọ́ yìí? Kí ni tó yẹ kó bàjẹ́ sí ni? And that question I pose to both the Muslim and Christian, gbogbo àwọn foreign religions tó wà Nàìjíríà, gbogbo àdúrà wọn, kí ní tán ti bound ṣètánì látijọ́ yìí? So àwọn ò ní ṣètánì lọ́dọ̀ wa o, a ní èṣù o, and our èṣù definitely is a kind, kind entity and is not ṣètánì. So that's my parting word.
Ẹ ṣeun gan sir. A dúpẹ́ lọ́wọ́ yín. Kí barrister tó lọ lẹ́ẹ̀kan, wọ́n ní mo máa sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ ṣe àkíyèsí wípé ìgbà tí Mr. Thomas tí wọ́n ń ka ìròyìn fún wa, wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá self-determination, pé ó yẹ ká máa ní òótọ́ àti ìfọkàntì ní àárín ara wa nínú gbogbo nǹkan tí a bá ń ṣe. Pàápàá jùlọ, wọ́n mention wípé traditional security setup wa, pé àwọn tó bá ń ṣe, ó yẹ kán ní ìwà ọmọlúwàbí lára, kán dẹ̀ máa hùwà gẹ́gẹ́ bó yẹ ká ṣe máa ṣe. Ìgbà tí tẹ́ bá máa rántí, ní bí ọdún 3 sẹ́yìn ni Ọláyọmí Kóìkì wọ́n gbé bàbá kan wá sí orí fọ́nrán fún wa wípé kí a ran bàbá yẹn lọ́wọ́. Bàbá yẹn jẹ́ ìkan nínú àwọn ọ̀gá Àgbẹ̀kọ̀yà tí wọ́n ja ogun Àgbẹ̀kọ̀yà ní ayé àtijọ́, tí wọ́n dẹ̀ jagun yẹn tí wọ́n borí. So gbogbo wa la ran bàbá yẹn lọ́wọ́ wípé tí a bá lè ẹni tó ja ogun bẹ́ẹ̀ yẹn tí wọ́n dẹ̀ ń gbé nírú ilé tí tó ń gbé yẹn, ó yẹ ká lè ràn wọ́n lọ́wọ́. Ní àsìkò yẹn, a dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Inú wa dùn torí pé kò pẹ́ tí a ràn bàbá yẹn lọ́wọ́ ni bàbá yẹn jẹ́ Ọlọ́run nípè. But ó wá yà àti wá wò pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà ṣì wà nínú Àgbẹ̀kọ̀yà di àsìkò tá a wà yìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú ni wípé àwọn Àgbẹ̀kọ̀yà tá a ní ìsìn, wọn ò ṣe bẹ́ẹ̀ yẹn rí. Ìwà ọmọlúwàbí ó kù díẹ̀ kó wà lára, kò sí ìwà ọmọlúwàbí lára wọn rárá, pàápàá jùlọ ní National Àgbẹ̀kọ̀yà èyí tí a sọ fún yín wípé a fẹ́ máa ràn lọ́wọ́, tí a ra ọ̀kadà, tí a fún wọn lówó, tí a gbé fún wọn wípé kí wọ́n fi máa ṣe bíi ètò ààbò bó ṣe lè lọ dáadáa ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí nǹkan bí barrister ṣe sọ lẹ́ẹ̀kan, a sì máa wá láti wá sọ ọ̀rọ̀ gidi lórí ẹ̀. Ṣùgbọ́n lérèfé tí mo fẹ́ fún yín ni wípé ní ara àwọn ọ̀kadà tí a rà fún wọn, ní owó tí a fún wọn, àwọn kan náà kó owó yẹn sọ́wọ́. Wọ́n dẹ̀ jẹ́ ká ní impression wípé àwọn kó owó yẹn fún gbogbo àwọn, pín bóyá kán ṣe pín. Ọ̀kadà náà dẹ̀ rèé, wọ́n fi yé wa pé àwọn pín bóyá kán ṣe pín. Ṣùgbọ́n ìgbà tá a ṣèwádìí, a rí i pé kò ṣe bẹ́ẹ̀ yẹn rí. Ẹ dẹ̀ mọ̀ pé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, àwa gẹ́gẹ́ bí ìránṣẹ́ yín, a máa wá fún tíwájú yín, a máa wá sọ fún yín pé báyìí ni gbogbo nǹkan wa ló ṣe lọ. Ó ṣe wá láàánú ni pé lára àwọn machine tí wọ́n gbà yìí, àwọn kan tiẹ̀ tánú ẹ̀ tí wọ́n lọ fi owó ẹ̀ tí wọ́n fi ṣèkómọ, and irú ìyẹn kò sí ìwà ọmọlúwàbí lára ẹni tó ṣe bẹ́ẹ̀ rárá. So ìyẹn la sọ wípé a máa fún yín ní òrìfé lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n tó bá di ọjọ́ iwájú, after tí àwọn board of trustees wa tí wọ́n bá ti ṣe ìpàdé lé lórí, a máa jẹ́ kí gbogbo ìlú kan mọ nǹkan tí wọ́n sè tí ilé fi jóná. Torí pé tí a bá ń sọ wípé ìjọba ò ṣe dáadáa, ìjọba ò ṣe dáadáa, kí ni àwa fúnra wa, kí là ń ṣe? Ṣáwa náà ṣe nǹkan tó dáa? Ṣé nǹkan tó yẹ ká ṣe là ń ṣe kí ìlú lè tòrò? Tí wọ́n bá ń pa àwọn èèyàn wa, tí wọ́n ń dáná sí wọn, tí wọ́n ń ṣe oríṣiríṣi nínú igbó, tá a dẹ̀ wò wípé òkè ó yẹ ká ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀ ń ṣe, ká kí a ké pe àwọn èèyàn wa, ẹ fún wa lówó, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí báyìí fún àwọn ẹni yìí, nǹkan tó a bá lè ṣe fún wọn, ọ̀rọ̀ pé à ń dání, à ń pani, à ń dáni lẹ́kun, gbogbo ẹ̀ á lè wá sílẹ̀. Ṣùgbọ́n ibi tó yẹ ká ti bá ọmọlúwàbí, àbá ọmọlúwàbí ń bẹ̀. So a kàn ní ká fún yín lérè fún ìyẹn. Tó bá di ọjọ́ iwájú láìpẹ́ yìí, tí àwọn tó yẹ kó jókòó lórí ọ̀rọ̀ yẹn tó bá ti jókòó lé, à wá síta láti wá fún yín ní full report. So Mrs. Apata.
Ẹ ṣé, barrister.
Ah, okay.
Mo fẹ́ ẹ ti ṣe, you are very very kind, very modest, and alórúkọ wọn dání o, a dẹ̀ máa dárúkọ wọn. Àwọn èèyàn nínú ẹgbẹ́ yẹn, wọ́n wà níbí náà. Ẹni tó bá gbé kàkà kí ọba, Ó kù bí tó ti fẹ́ tán, tó ti fẹ́ fọ́n. You cannot sell properties donated to you to do naming ceremony. That is not going to happen. We will expose you. But before we do that, we are asking you now to go return those things. Àwọn tó ń ṣe dáadáa wà nínú ẹgbẹ́ yẹn, a dẹ̀ mọ orúkọ wọn. Torí ọjọ́ báyìí náà ṣe sọ oníkálukú lórúkọ. But what you've done is repugnant, kò jọ tọmọlúwàbí, kò ń ṣe lásìkò tí ogun wọlé sílẹ̀ Yorùbá. Kò dẹ̀ sásìkò tó yẹ kéèyàn hùwà bàjẹ́ bí eléyìí against tàwọn tèèyàn gangan. Gẹ́gẹ́ bí Barrister ṣe sọ, tó bá tásìkò, gbogbo ẹ̀ pátápátá, nǹkan tẹ́ ẹ ṣe tí lè fi jóná, gbogbo ẹ̀ láráyé máa gbọ́. Thank you. Over to you, Barrister. Thank you.
Ok, ẹ ṣeun. Ok, ó dàbí pé abala kejì la fẹ́ bọ́ sí, abala question and answer. Miss Àpáta, ẹ má bínú, mo ti rò pọ̀rọ̀ ti kàn yín ni. Èmi náà ni mo máa ṣe question and answer. Ẹ jọ̀ọ́, tá bá rí ẹni tó ní ìbéèrè tí wọ́n fẹ́ béèrè, ẹ jẹ́ kí a nawọ́ ẹ̀rọ sí òkè ká lè fi dáhùn ìbéèrè náà. Tá bá rẹni tó ní ìbéèrè nípa nǹkan tí a ṣe lónìí àbí èyí tí a sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa nawọ́ sókè. Ọwọ́ ẹ̀rọ ní kẹ́ nà, because tẹ́ bá na ọwọ́ lásán, mo lè má rí yín, torí pé ọwọ́ ẹ̀rọ yẹn nìkan ni mo lè rí. Tá bá rí ẹni tó fẹ́ béèrè ìbéèrè nípa gbogbo nǹkan tí a ti ń sọ látẹ̀ẹ̀kan, ẹ jẹ́ ká nawọ́ sókè. Ó dàbí pé kò sí ẹni tó ní ìbéèrè, ó mì pé gbogbo ẹ̀ ló yé wa nìyẹn. Ok, mo rí pé àwọn bàbá wa Emmanuel, wọ́n ti nawọ́ sókè. Ẹ tan fídíò yín sà, kẹ́ jẹ́ kí n highlight yín. Ok.
Ẹ ṣeun.
Ẹ káàsán sà.
Tó a kó pàdé, àṣeun gan-an. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n wa, ọpọlọ yín ò ní jọba o.
Àwa ni. Àṣẹ.
Honestly, téèyàn bá ti ń gbóhùn yín gan-an, yóò tiẹ̀ fẹ́ mọ́, kò ní fẹ́ miss meeting yìí. Ọlọ́run ó tún lé gbogbo yín ṣe lágbára Elédùmarè.
Àṣẹ.
Sẹ́rí, mi ò mọ̀ bíbéèrè ni wọ́n pè ní bí àlàyé ni o. Sẹ́rí, gbogbo ẹni tó bá sáré, táwa bá rí i pé nǹkan ò dáa, tá a sì fẹ́ kó dáa, tá a sì ṣe nǹkan pé kó fi dáa, tí wọn ò sì ṣe ń tá a ní kí wọn ó ṣe. Sẹ́rí, mo tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín gan fún evaluation yín láti bring èyí out. Wọ́n ní ẹni agbára ló fi kọ́ wa. Èyí ò gbọ́dọ̀ discourage wa from doing what we plan to do. Ọ̀nà míì táwa fi gbà tó jẹ́ pé irú wọn bá wọn tí ààyè òfin ní gbà wọ́n ni mo rò pé a máa wá. Èmi ò fẹ́ kí gbogbo irú àwọn ìwọ̀n wọn yẹn kó discourage wa from doing all those things. So ọjọ́ béèrè ni, kì í ṣe ìbéèrè náà. To be honest with you, I'm so impressed pé ẹ tẹ̀lé bring eléyìí wá síbí báyìí, and that is why I'm here, because of your transparency. Ẹ ṣeun o.
Ẹ ṣeun gan sà, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ dẹ̀ kú àdúró tì wá, ẹ kú support nígbà gbogbo. Àwa náà rí i pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, torí pé tọ̀sán tòru ni gbogbo wa máa ń sáré kiri wípé ká ní ìfẹ́ wa, kò sí nǹkan kan tó fìyà jẹ àwọn èèyàn wa. Ṣùgbọ́n tí àwọn kan bá dẹ̀ wò pé bóyá àwọn lè ṣe káwọn mú jẹ, well, à á gbé wọn lé kóòtù ọmọráyé lọ́wọ́ láti jẹ́ kí àwọn èèyàn bá wa dá sí i. Ẹ ṣé gan sà. Mr. Àmọ̀tẹ́kùn, ẹ lè sọ̀rọ̀.
Doctor ni mo fẹ́ direct question mi sí.
Okay.
Ní Ayé àtijọ́, nígbà tí ìṣẹ̀ṣe jíjẹ́ ṣẹ̀ṣe, tó jẹ́ pé kò sí ẹ̀sìn àjòjì, ẹ̀sìn gbajúmọ̀. Mo fẹ́ bèrè wípé báwo náà ṣe ń handle multiple deities tá a ní? Àwọn kan ń sin Ṣàngó, Ògún, Èṣù, Ọya, nǹkan nǹkan. Now, báwo ló ṣe ń ṣe? Ṣé nígbà yẹn, ṣé wọ́n máa ń bára wọn jà? Ṣé wọ́n máa ń compete against ara wa to the point tó yẹ pé wọ́n máa insult God ara wọn? Ṣé ó rí bẹ́ẹ̀ yẹn ni, àbí this is a new thing for human being tó fi jẹ́ pé àṣà ń rí oríṣiríṣi àtakò from one ẹ̀sìn gbajúmọ̀ to the other, tó dẹ̀ yẹ pé ìyẹn gan ó ti bẹ̀rẹ̀ sí máa di big problem mọ́ wa lọ́wọ́? Did people fight each other lórí deity kan in the past?
Ẹ ṣe, Àmọ̀tẹ́kùn. That's a very, very, very good question. Inú mi dùn that you brought it up. And of course, olóòtú allow me láti answer ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Okay, ẹ ṣe. Ṣe rí, world view Yorùbá ó yàtọ̀ sí tòyìnbó. World view wa ó wà universal. There's one single universal God, Elédùmarè nílẹ̀ Yorùbá. Ẹ lè sin Ọlọ́run yẹn through Ògún, through Ọya, through Ṣàngó, through Ọbàtálá. And all those gods with tí àwọn òyìnbó máa ń pè ní small g gods here, they are all servants of Elédùmarè. So kí ni ìgbà tí àdúrà tèmi tí mo send through Ọbàtálá tó máa lọ sọ́dọ̀ Elédùmarè, why should I be angry with you whose prayer is going through Ṣàngó? Ìdí ẹ̀ tí yóò bọ́ ń bára wọn jà lórí ẹ̀sìn nìyẹn. Kò sọ wọn pé one universal God ní gbogbo wa ń sìn, kò pé méjì. But àwọn Afro àwọn Asiatic people, no, actually Afro-Asiatic, not the concept, like we said before, mo sọ a little while ago, wọ́n ní concept of two, good and bad, good and bad ní tiwọn. Is you are good or you are bad. You are good, you are Christ, you are Jesus, you are God, you are bad, you are Shaitan. Ah, níyẹn lọ́dọ̀ wa. A ti evolve beyond that stage. That's a more primitive religious belief. Religious belief of òyìnbó inferior wa, definitely inferior. But òyìnbó ní material things tó fi ń ṣe ṣàgbẹ̀lójú yòyòyò fún wa. So we gone in, we did it, we do what he do, what we think he wants us to do, and part of that ni pé ká máa sọ̀kò sí Ṣètánì. Arab ló ń sọ̀kò sí Ṣètánì. Òyìnbó náà ń castigate Satan all the time. Àwọn ò ní gbogbo yẹn. So mistake táwa wá ṣe ni pé ìgbà tó òyìnbó wá kó culture, tó kó religion wọn wá, we did not realize that we were dealing with an inferior religion. Yorùbá, mi sọ Igbo, mi sọ Hausa, mi sọ Efik o, but in Yorùbá land we had a more advanced concept of God. Báwo ni mo ti mọ̀ pé wọ́n wà more advanced? Science. Ibi science ṣáà ló lọ sí space lọ́hùn yẹn tó ń rí nǹkan kan bẹ̀. Science ló wá ń sọ one universal force nsìn, àbí nǹkan? So tẹ́ bá rí duality, action and reaction, Newtonian action reaction interaction, tẹ́ bá rí, ẹ rí pé gbogbo ẹ̀ náà all translate into force. Èèyàn kan tó ń pè ní Arieti, ó describe force, ability to move things. So ìbá máa lọ báyìí, ìbá máa lọ báyìí, ṣó lè move ẹ̀ forward, síwájú, or kó move ẹ̀ sẹ́yìn? Overall ni. So there's one single universal force, wọn pé méjì lórí ilẹ̀ ayé. Science sọ fún wa, quantum mechanics sọ fún wa, we know that now. Bẹ́ẹ̀ Yorùbá ti mọ̀ yẹn tẹ́lẹ̀.
So mistake táwa á ṣe mí dẹ̀ nípa mistake náà ni Ọlọ́run ti nípa máa go through stage yìí ni. A rò pé bóyá àwọn aláwọ̀ funfun pé torí pé wọ́n níbọn, wọ́n ní tibí, so they are as advanced as we are. At the time of contact, these were primitive men. From a spiritual point of view, mo sọ, from a spiritual point of view, they are primitive men and women. They still are. So àwa tí wàá sọ góòlù ta ní gold wa ọ̀fọ̀mọlúwàbí àti sọnù àti wá pàǹdà tiwọn. So Àmọ̀tẹ́kùn no àkínbára wa jà, we are beyond that. And we also made a mistake ní pé a rò pé bóyá Ọlọ́run tó mú wa, Ọlọ́run Jesus, Ọlọ́run Muhammadu, Ọlọ́run gbogbo ẹ̀, a rò pé bóyá it's an advanced concept bíi tiwa, so a gbọ́dọ̀ máa bá àwọn èèyàn jà lórí ẹ̀sìn. Now we are now seeing ní pé those all things not look láti fi disrupt wa. The first came, wọ́n wá ṣe trade. Then they came, wọ́n fún wa religion. They came, wọ́n colonize wa. They came, imbued us with sense of inferiority. But àdá tó wọn. Our skin is too dark. And they go in and go to tanning salon láti wà dark. So we took those. Unfortunately, I realized what we get ourselves in. I'm not saying we should not advance ourselves, but we must advance starting from the Ọmọlúwàbí concept. At least the Japanese ò gba tiwọn, wọ́n dey advance now. And basically, àwọn Hindu ní India wọn ò gba tiwọn, wọ́n ṣe advance. So we don't need to think ní pé we have to think Western to advance. We have something that's far superior to what the Westerners had at the point of contact. I hope I answered your question.
Ẹ ṣe. A rí i pé even ẹ̀sìn yẹn gan, wọ́n force ẹ̀ lé wa lórí ni àdẹ̀gbá, and gbogbo àwọn tí wọ́n gba ẹ̀sìn yẹn tí wọ́n mú lọ fún tí wọ́n gbà, gbogbo wọn náà ti wọ náà ti lọ sójú sánmọ̀ tán ti padà. Àwa tán fún yìí nìkan náà dẹ̀ ni la move kúrò níbi tá a wà kan wà lójú kan náà ni. Ṣé a rí ẹni tó tún fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ wa o, kí àwọn panelist wa tó mọ̀ ń lọ? Abẹ́rẹ́ ẹni tó ní ìbéèrè tí wọ́n fẹ́ béèrè. Ọ̀gbẹ́ni Agẹṣinjáwé Ifá, mo mute yín torí pé microphone yín ń pariwo sí wa. Well, Mrs. Apáta, ó dàbí pé kò sí ìbéèrè mọ́, so ẹ lè wọlé.
Ó dáa o, ẹ kú iṣẹ́ o, ẹ kú àtẹ̀kán o. Ọlọ́run á máa sọ agbára yín dọ̀tun. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn panelists wa tá a máa ń pè tán dẹ̀ máa ń jẹ́ wa. Thank you so much. Ó dàbí ẹni pé ìpàdé ti wá sí òpin báyìí o lẹ́yìn abala ìbéèrè àti ìdáhùn. Mọ̀ pé ká máa lọ náà ló kù. Ṣùgbọ́n ká tó lọ, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá, àti àwa tá a ti wọlé kétò tó bẹ̀rẹ̀, àtàwa tá a dé lẹ́yìn tí ètò ti ń bùṣe lọ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá láì yọ ẹnìkọ̀ọ̀kan sílẹ̀. Pàápàá àwọn tí wọ́n bá wa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lónìí. Ẹ ṣé gan ni o. A dúpẹ́, a tún ọpẹ́ dá. Mo nígbàgbọ́ pé tá a bá tún pè yín, bóyá lọ́sẹ̀ tó ń bọ̀ àbọ́sẹ̀ tó tẹ̀lé àbí ìgbàkigbà, mo mọ̀ pé ẹ tún dá wa lóhùn, ẹ tún jẹ́ wa láti wá tún fi àwọn nǹkan tí a ò mọ̀ àbí tá a nídìí pé kí wọ́n yànnàná fún wa àbí kán tún ṣe àlàyé lé, ẹ tún fi bọ́ wa. Ẹ ṣé púpọ̀. Èyí tí a ti gbọ́ lénìí, mo mọ̀ pé a tún rò pàápàá ìgbà tá a bá tún lọ wo fídíò, because it's recorded, it's going to be on Facebook, no, YouTube. So bóyá a miss àwọn nǹkan kan láàárín, a rí wò nígbà tá a bá tún padà lọ wò ó. But in essence, mo kàn ń dúpẹ́ náà ni pé ẹ ṣé Lọ́wọ́ àwọn tí wọ́n ti fi owó ránṣẹ́ sí àpò directorate, àwọn tó ń ronú láti ṣe bẹ́ẹ̀ àtàwọn tó máa ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, à ń dúpẹ́ sílẹ̀. Ẹ ṣé gan ni. Àdúrà wa náà ni wípé ilẹ̀ Oòduà tá à ń lépa yìí yóò bọ́ sí ní agbára Elédùmarè, kí eku lè máa ké bí eku, kí ẹyẹ lè máa ké bí ẹyẹ ní ilẹ̀ wa bí Ọlọ́run ṣe ṣe é. Ẹ ṣé gan ni o. Ìpàdé ti parí náà nìyẹn, ó tún di Sátidé tó ń bọ̀ ní agbára Elédùmarè. A ní fi ẹnikẹ́ni nínú wa ṣe àwárí agbára Elédùmarè. A ní dúró ìṣẹ́jú kan fún wọn ní ò rántí ẹni tó wá lọ́sẹ̀ tó lọ yẹn tó ṣe kinní kan, kò ní rí bẹ́ẹ̀. Bí a ṣe ń wá, a ó máa bá ara wa ní agbára Elédùmarè. Ẹ ṣé gan ni o. Kẹ́ ẹ ní ìgbádùn òpin ọ̀sẹ̀ tó lárinrin. Thank you so much. Ẹ bá wa gbé national anthem of the Yorùbá Nation sí.
Anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Barrister Odumosu, ṣe lè bá wa gbé music sí ká máa fi lọ níkọ̀ọ̀kan.
Hey.
Madam, bolẹ̀ ti kọ́ Yorùbá yín, Yorùbá yín ìmúnádóko gan o.
Daddy.
Ah, honestly, mọ́sálẹ̀ ń sọ̀rọ̀ yín lẹ́yìn ni mo ní kí n kúkú sọ ń ṣe ju yín náà. Mo ní bo ni ìyá ẹ̀ ti wá kọ́ Yorùbá tó jiná délẹ̀ báyìí.
Mo ń gbìyànjú náà ni o, ẹ ṣé wọn, Daddy. Thanks for the compliment.
Honestly.
Alàgbà Emmanuel.
I appreciate it, sir.
Ẹ káàsán o.
Ẹ káàsán bẹ́ẹ̀.
Mo máa support nǹkan tẹ́ sọ nípa madam wa. Yorùbá wọn náà ti ń wò pé ṣé wọ́n ṣe lọ kọ́ ni o tàbí wọ́n tẹ́lẹ̀ mọ̀ jẹ́ àmọ̀ wọn jẹ́ ká mọ̀ kó àwọn mọ̀ ọ́.
Ah, honestly. Mo sọ fún ìyá yìí, mo ní báwo ni irú àwọn young ladies báyìí ń bo wọ́n ti kọ́ Yorùbá tó jẹ́ pé kò sọ òyìnbó kankan là á tó fi sọ gbogbo tó sọ náà.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o.
You know.
À ń gbìyànjú náà nígbà táwa máa padà délé.
Ah, we are very proud of you. Really. We are very, very proud of you, to be honest.
Thank you, sir.
Ah. Ẹ ṣeun.
Ẹ ṣé, sir. Ẹ ṣeun, sir.
Thanks for coming, sir. A fẹ́ túbọ̀ máa rí yín sí o, àti mọ́mì náà.
A gbọ́dọ̀ mọ́ ṣaláì wá níjọ́ ẹ̀ bá ti rí wa, ó lè jẹ́ pé bó bá a léètì á tiẹ̀ wá.
Ó dáa, sir.
Yóò dá lágbára Elédùmarè, àní sétí.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun, sir.
Yeah.
Ẹ sir. Ah, Barrister dà, kán gbórin sí náà.
Mọ̀yọ̀rẹ́ ìmùlẹ̀ ó jẹ́ mi nírọ́, mọ̀yọ̀rẹ́ òdodo tàn mí jẹ o, kò sẹ́ni tá lè.
Ẹ ṣé gan-an, sir. In fact, very, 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 very interesting. Mo like àtàgbékalẹ̀ o àti ti Barrister Odumasu àti ti yín. In fact, mo like àgbékalẹ̀ yẹn gan-an ni. So ìgbà tí mo dé orí topic yẹn pé wọ́n fẹ́ máa sọ yẹn, mo wá fẹ́ kí bàbá Agẹṣin, kábíyèsí, kó fi tí ara ẹ̀ gbọ́, kí gbogbo ẹ̀ kó má tẹ̀ má dàbẹ́ ni pé èmi nìkan, èmi nìkan, èmi nìkan. Mo dẹ̀ wá like àgbékalẹ̀ yẹn. Mo dẹ̀ wá like bí bàbá tó kọ́ mi bó
À ń gbọ́rọ̀, à ń gbọ́rọ̀ yín, gbogbo nǹkan tẹ̀ ń sọ là ń gbọ́. Private meeting yín lẹ̀ ń sọ ń bì. Ẹ pa ẹ kí ni yín? You are addressing the entire world.
Okay.
Ẹ.
Ẹ bá wa gbé orin yìí sí ní Barrister Ògèdèngbé, mi mọ̀ pé ṣì wà ń bì gan. Àwọn èèyàn ń dúró. Yé.
Àwọn ò tí ì lọ, bàbá gbọ́ music àì lọ o.
Ẹ dákun, ẹ máa bá àwọn barrister lẹ̀, they are working hard.
Ó náà la ṣe ní kó bá gbé sí àwọn tó ṣe.